Bá wí kó ṣàtúnṣe sí. Ẹni ó bá dábàá kó ṣàtúnṣe o. Ṣọkùnrin ṣobìnrin. Sandiya elépa o. Ah, yeah. Elépa o. Yeah. Elépa o. Iṣẹ́kíṣẹ́ gbélé pawó. Gbélé pawó. Ìyá ní kàdùn. Gbélé pawó. Iṣẹ́kíṣẹ́ ni o, tọkùnrin tóbìnrin. Tọkùnrin tóbìnrin o. Iṣẹ́kíṣẹ́ ni o, tọkùnrin tóbìnrin. Tọkùnrin tóbìnrin o. Iṣẹ́kíṣẹ́ ni o. Lè pawó. Kánì kánì kánì. Ìgbẹ̀yìn ní ntọ́lọ́kù gbàdá. Sẹ́kìdá dìgá ní gbé ha. Ẹ̀ẹ́dẹ̀ lọ jáwọ́. Sàkíyá ní gègé o. Sàkíyá ní gègé o. Singale. Singale gbélé pawó.
Madam, ẹ jókòó, ẹ jókòó. Everything is in order.
Ah, doctor, how far? O ti rí, o ti check?
My dear, ó yẹ kó ti ṣàlàyé fáwọn òbí ẹ̀. A ní láti operate ọmọ yẹn sìn.
Right now?
Right now.
Okay.
Summon our doctors here quick.
Okay. No problem. Alice, I'm helpless right now. I wish I could help. But owó yẹn ó wà very, very important.
Doctor, owó tẹ̀sán yẹn náà pọ̀. Ẹ ṣáà mọ̀ pé gbogbo owó tó wà lọ́wọ́ wa láti fi ra oògùn, á dẹ̀ ti fi ṣe àwọn nǹkan kan. Tí n bá mọ̀ pé ọ̀rọ̀ yìí máa padà bọ́ sí surgery, gbogbo owó tá a fi ṣe àwọn kinní yẹn a máa ti kó sórí operation tẹ́ fẹ́ ṣe yìí. But now,
Oh, mo fẹ́ help. Yes, but o ṣàgbọ́n nǹkan tí the other doctor yẹn sọ. Gbọ́ right. Condition yẹn ó wà very critical. Kì í ṣe pé mi ò fẹ́ help, mo fẹ́ help ẹ. Mi dẹ̀ wish kò lead sí surgery náà. But there's nothing I can do right now. Owó yẹn gangan gangan ni. Go and make deposit, then we carry out the operation.
Okay.
All right.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ lọ jókòó tì mí.
Ẹ wo, ó ṣì wà bákan náà o. Àmì àmì. Owó tó ní ká lọ wá náà lọ sí wa. Àmì sáà. Hello? Alice ló ń sọ̀rọ̀. Ìwà títa wà ni. Má bínú, má bínú. Mo kú mo ti sọ fún ọ náà kí wọn náà máa calm down. Ẹ wo ẹ nǹkan tí mo tiẹ̀ ṣe òun náà mo fẹ́ sọ. Jọ, mo need help ẹ ni. Ẹ mo need owó, àbúrò mi wà lọ́sítà. Ẹ so ó tẹ̀lé ẹ. Okay. Mo ti gbọ́. Ó dàbọ̀.
Báwo ló ṣe fẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ báyìí? How do you want me to come in?
Help me. Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ìrànlọ́wọ́ tó bá lè render fún mi, mi ò mind. Ìwọ jọ̀ọ́, sórí owó tí mo béèrè lọ́wọ́ yìí kò ń ṣe fúnra mi o. Fún ọ̀rọ̀ àbúrò mi tó wà ní hospital ni. Dókítà dẹ̀ sọ fún wa pé tá a bá kówó yẹn wá, wọn ò ní lè operate ẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ṣórí, mi ní parọ́ fún ẹ. Ó ṣàmọ̀rọ̀ business tí mò ń ṣe. Gold ni mò ń tà. And if I don't see market, how do I get money? So the only favour tí mo lè render ẹ ni wípé kó lọ wá gold. Tó bá mú gold wá, màá lọ bá àwọn business associates mi. Bó tiẹ̀ jẹ́ kán yá mi lówó ni, àbí ká fi gba owó for now. Do you understand? Because there's nothing I can do for now. Mi lè parọ́ fún ẹ.
Dábìrà, ọ̀rọ̀ ẹ yé mi. Ìwọ náà ṣàmọ̀ pé gold tí mo ní, mo ti tà á. Ìwọ náà dẹ̀ ló tún rà lọ́wọ́ mi. Kò síbi tí mo ti lè rí gold, àbí?
Wo, mi ní parọ́ fún ẹ o.
Jọ̀ọ́.
Wàá lọ wá gold ni o. There is nothing I can do. Business mi leléyìí. Ṣó fẹ́ kí n kówó fún ẹ ni? Báwo ló ṣé èèyàn máa máa ṣòwò short ni? Kò possible now. You have to look for gold. Eh?
Ọ̀rọ̀ ẹ yé mi.
Just try. I'll be here for you. Tó bá ti mú wá báyìí, màá fún ẹ lówó.
Okay.
Kase, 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 lase dia kuwa kuwa. Hey. Gansere o, gansoro,
Yeah.
Ṣe pẹ̀lẹ́. Báwo wà lára àbúrò ẹ̀ ń sìn?
Ah, ọ̀rẹ́ náà ni mò ń bá kiri yìí o. Gbogbo etí ẹ̀ tí wá sú mi báyìí.
So ní pé kò tí wọ́n kì í till now.
Kò tí wà òkè o, ìgbà tí ò sówó ńlẹ̀ tá fi máa ṣe nǹkan tó ní ká wá ṣe.
Ọlọ́run á fún lálàáfíà o.
Àmín, àmín.
Pẹ̀lẹ́. You look stressed.
Ṣé kò jẹ́ kí n look stress ni pẹ̀lú bí mo ṣe ń lọ tí mo ṣe ń bọ̀? Ó, màá fèyí ńkọ́?
Wọ́n fi yẹn. Àwọn yẹn mà ti ṣeré jáde ní tiwọn.
Ṣé ló ń fèyí wá ṣiṣẹ́?
Room Fèyí ló fẹ́ lọ sùn. So ò lè sùn room tèmi. Yàrá Fèyí ló fẹ́ lọ nítorí AC àbí? Ó láìka rẹ̀ ṣáà lọ onídẹ̀ẹ́.
Yẹ lọ gbatẹ́gùn sórí mi.
Onídẹ̀ẹ́ pẹ̀lẹ́ ṣùgbọ́n.
gansoro. Come on. Gbanzere, gbansoro, gbanzere, gbansoro, gbanzere, gbansoro, oh oh. Ẹ wá wo Alice, gbanzere, gbansoro, gbanzere, gbansoro, oh, gbanzere, gbansoro, yeye. Ah, ẹ tún wo mímí.
Ṣé kìí ṣe gold fèyí lélẹ̀ ni?
Ó Dábìrà, fi ọ̀rọ̀ fèyí ọ̀nà fèyí sílẹ̀, dá mi lóhùn jẹ́ n tètè máa lọ.
Ah, okay o, kò sí wàhálà. Báwo ló ṣe fẹ́ sí, cash or transfer?
Transfer.
Amma dai kai kina son kuɗi sosai.
Kí ló dé? Kí la gbé kí ló jù? Mọ̀ pé mi ò gbọ́ gbogbo èdè yín.
Nǹkan tí mò ń sọ ni pé o like owó jù jàre. Báwo ó yá pé account number ẹ fún mi. Ṣé wàá text ẹ̀ sí mi àbí báwo ni?
Ó jẹ́ máa pè báyìí kó máa ṣe 000.
Ó yá, okay.
Doctor, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àgbálẹ̀ mi, ẹ kú ìtọ́jú mi. Tí mo fojú mi báyìí tí mo fi rí Mímísọ́lá ọkọ mi, inú mi dẹ́ dúpẹ́. Ẹ́ ṣé mímì mi nì? Ṣé Mímísọ́lá mi nì? Ló mú ẹja gírí báyìí, ló ti ń sọ̀rọ̀ báyìí, ló ti ń jẹun báyìí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan.
Ẹ̀yin náà ti wá rí sí ẹ rójú ẹ rí yàtọ̀.
Mo rí.
Inú mi náà dùn because ẹ̀yin ni mo rí lẹ́nu tójú yín fresh by ẹ rẹ́rìn mi mọ̀ pé ẹni irú beautiful smile. Wow, I return all the glory to God Almighty.
Olúwa ṣe.
Ẹ dẹ̀ kò ṣe náà.
Dókítà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Alice. Hey, áńgẹ́lì mi rèé o. Tẹ bá wá áńgẹ́lì mi, òun rèé o. Alice mi, kí ni? Ẹ má dá lóko ní jẹ́ dúpẹ́ o. Ibo ni mi ìbá wà lẹ́nu? Dókítà, máa di dàdàkúdà láìsí áńgẹ́lì mi, láìsí olùrànlọ́wọ́ mi.
Ẹni tọ́lọ́run máa ń lò fún mi ní gbogbo ìgbà tó ṣáà máa ń yọ mí, tó máa ń yọ mí nínú ewu tí òjòjú ó tì mí. Ọkọ mi, ó ṣé mo dúpẹ́ o, ó ṣé o, ó ṣé mo dúpẹ́.
Ó ti tó. Mami.
Alice bẹ́ẹ̀, ó ṣe gan ni. Thank you so much.
Inú ẹ̀ ṣe gan.
And inú èmi gan dùn pé ìwọ náà, I can see smile on your face.
Inú mi dùn.
Ẹ ṣé gan-an.
Ẹ ṣe gan ni.
Ẹ jọ̀ọ́ mà, ṣá lè lọ wò.
Mi ò ní discharge lónìí, ó di ọ̀la.
Okay.
Mo ṣe fẹ́ wo kí n wojú ẹ̀, kí n wo everything.
Okay. Okay ma.
But ẹ lè lọ wò.
Ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣe gan, Alice.
Àwa náà yọjú sí yín ká tó lọ.
Thank you.
Ẹ ṣé gan.
All right, Alice. Ó dàbọ̀.
Mímì, pẹ̀lẹ́ ọkọ mi. Alice, ọkọ mi, ó ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run ṣe.
Ó máa kó gbogbo ìgbà mi. Ó ṣé mo dúpẹ́.
Tọ́pẹ́.
Ah, Alice, God bless you.
Amen.
Mi mà ní wá ẹtì.
Àmín. Àmín.
Mi ní fojú sunkún kankan nù yín.
Àmín.
Alice, ọjọ́ nǹkan ẹ̀yẹ ẹ̀yin méjèèjì, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mí ṣe.
Àmín.
Ọkọ mi, ó ṣé mo dúpẹ́. Ó kú gbogbo ìgbà mi. Ó kú àgbálẹ̀ mi. Ó kú àdásí mi. Alice, ó ṣé, ó ṣé, ó ṣé.
Amen.
God bless you.
Amen. Amen.
Ó ṣé mo dúpẹ́ ọkọ mi.
Sister mi, thank you so much.
Eh? You're welcome.
Thank you for everything. Ìgbà tí mọ́mí sọ fún mi pé ẹ ta gold chain yín, ẹ tún yáwó lọ́wọ́ àwọn ọ̀rẹ́ yín, ẹ sá sọ́tùn, ẹ sá sósì láti jẹ́ pé kán lè ṣe operation mi. Thank you so much, sister. I really do appreciate.
You're welcome. You're welcome.
Thank you. Thank you. Thank you.
Tó fẹ́ kúnlẹ̀ ni, ṣáà condition ni mí ní. Wo jókòó kó relax.
Thank you. I love you, sister.
I love you too, darling.
Thank you.
Tí mi ò bá ṣe fún ẹ, ta ni mo tún fẹ́ ṣe fún? Mo ń dúpẹ́. Mọ́mì náà ń dúpẹ́ lọ́wọ́ mi. Àmọ́ mọ́mì, mo wà disappointed.
Kí ló dé?
Ẹ ṣe máa dúpẹ́ lọ́wọ́ mi.
Ah,
Ṣé ará ìta ni kí n lọ máa ṣe fún mi?
Alice, jẹ́ ń dúpẹ́.
Máa
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n wà ní position tó wà yìí. Àmọ́ ṣó fẹ́ gbọ́? Wọn ò ń ṣe nǹkan tó ń ṣe yìí. Wọn ò tọ́jú ìyá, wọn ò tọ́jú bàbá. Débi tó máa tọ́jú ẹ̀gbọ́n àwọn àbúrò àbí ẹbí kankan rárá. Alice, jẹ́ ìfẹ́ mi ìmoore hàn. Ní yiniyini kẹ́ni ṣe mí ọkọ mi. Ah, ò jẹ́ máa fojoojúmọ́ dúpẹ́.
Ọlọ́run ọba ní ká fọpẹ́ fún. Ọlọ́run ní ká fọpẹ́ fún. Ah, owó ti tó.
Alright, let me go and rest.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ.
Ẹ jẹ́ n wọlé. Ṣó ti lògùn ṣá?
A ní pé tó bá ti di 2, mo ti lè ta ọ̀rọ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, o ṣé ọkọ mi.
Why would you take my gold without my consent? Because me you understand. Òmu gold mi, ó dẹ̀ lọ tà. What for? Who does that?
Fèyí, má bínú torí Ọlọ́run. Mo kàn fi ṣe one or two things ni.
Ah, báwo ló ṣe máa sọ pé o sáré fi ṣe one or two things?
Mo sáré ta, mo fi save life àbúrò mi ni. I'm sorry.
Babe, ó ta. Ó fi save life àbúrò ẹ̀. But consent demand. Wọ́n tẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Possibility wà tó bá sọ fún, ó lè fún ẹ willingly.
Excuse me. Mo ṣe máa fún willingly? Ṣé gold jẹ́ bàtà tọkọ̀ máa dédé mú tó máa sọ fún pé mo fẹ́ fún willingly? Ṣé mi ni mo fa ìsàn ṣàbúrò ẹni? Because I don't understand what you guys are saying.
Ẹ ìwọ náà ní sùúrù. Ẹ Alex, ó yá, ìgbà wo ló máa dá gold ẹ padà fún?
Very soon, màá dá padà. Màá rà mí fún un.
Very soon wàá dá padà. Ṣé irú gold mi ló máa rà padà? Because mi ò understand. Abẹ́tà kò padà síbi tó ta sí, kò tètè lọ rà á padà lọ́wọ́ wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, inú ilé ìyá gbóná wọn gbogbo wa, and I won't take it lightly with you. Excuse me.
Fèyí, má bínú. So that means pé ẹrù tí wàá gan ò save nínú ilé ní ẹ̀ náà.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Dúró, so omi ìpín sí tẹ́gbọ́n ẹ̀ náà bá tún sick, wàá wá jí nǹkan tèmi.
Ìwọ gan ló máa jíta.
Wá tó bá wá, wọ́n máa wá ẹ.
Let me try ẹ o.
Ẹ má bínú, ẹ bá mi bẹ̀.
Gbẹ́ kó gbẹ́nu òṣì, kó gbẹ́nu òṣì lọ.
Better me.
Kí ni kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Na only you dey get problem.
Excuse, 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 ẹ jọ̀ọ́.
Ah, Dabira, jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ẹ́ kan.
Okay.
Gold tí Alice ta fún yẹn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ò dẹ̀ má ta fẹ́ lómi.
Okay.
Mo fọlọ́run bá bẹ̀ ẹ́ ni.
Wọ́n ṣe sọ pé kí n má ta fẹ́ lómi. Ya za ki ce mun kai sai da wani gold nan? Yeah, you tie my money down now. Ó mi máa wà tied down, so kí ló fẹ́ kí n ṣe?
Bóyá tó ń sọ yẹn, mọ̀ pé mi ò understand ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣáà máa ta, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Talis máa fi owó tó máa fi wá rà padà lọ́wọ́ ẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Nǹkan tí mo mean ni wípé tí n bá ta gold yẹn, owó mi máa wà tied down, so kí ló fẹ́ kí n ṣe? I have to sell it.
Má bínú. Jọ̀ọ́ bá mi fún Alice ní little time. Ṣáà máa ta, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ fẹ́ tie owó mi down o, and I'm not happy with it. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé màá fún ẹ títí the end of this month.
Okay.
Tí n bá gbọ́ anything láti ọ̀dọ̀ ẹ àbí Alice or whatever, máa tà.
No problem.
Deal or no deal?
Deal.
Are you sure?
Yeah. Thank you, darling.
You're welcome, baby.
O ṣé gan.
All right.
Thank you.
All right.
Daddy, ẹ̀yin náà lè sọ fún wa pé èèyàn kì í ní kinní kan ní ìmọ̀sán kó mu kíkan ẹ̀ àbí.
Àìlẹ́ni ní mọ̀sán ká mú kíkan.
All right, sir. Daddy, mo ti mu kíkan báyìí.
Ètò ọba lórí igi nu.
Daddy, ẹ wo, owó ò wọlé mọ́ bíi ti tẹ́lẹ̀. Gbogbo àwọn client mi ò sọ̀rọ̀ mọ́. Selina tó jẹ́ pé sure client mi kò tiẹ̀ bá mi sọ̀rọ̀ mọ́. Tí bá chat ẹ̀ kò ní sọ̀rọ̀. Ó yẹ kó dẹ̀ sanwó, àwọn owó kan wà tó yẹ kó san. Kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ọwọ́ kan ló máa ń dá mi lóhùn.
Ìwọ lọ fẹ́ gbowó. Ṣé wo mọ̀ pé ojú ẹni máa làárí? Ọba ọmọ tó bá máa gùn ẹsẹ̀ rẹ̀ ó ti rìn ni. Ọ̀wá jókòó tiẹ̀ àwọn ẹsẹ̀ bá ń rówó lórí ẹyẹ bu kéékèèké tí mò ń fún àtọ́sẹ́.
Mo ń ṣiṣẹ́ gan. Mo ń ṣiṣẹ́ gan, mi ò kí ń sùn, ẹ bí ṣe wà mi ò tí ì sùn.
Wọ́n ṣiṣẹ́ lọ ayé iṣẹ́ lọ wá nù. Ọ̀ wá ń sọ pé àwọn tó kù rẹ̀ ń gbowó. Ìwọ ò mọ̀ pé ọgbọ́n ńlá ni wọ́n ń dá sí. Téèyàn bá fẹ́ pẹran ńlá inú igbó ńlá ni ó lọ. Igbá ńlá la fi bomi ńlá. Mo sọ fún ọ ń jò ní ìpè tó o bá fẹ́ owó ńlá, kọjá dọ́gbọ́n sí. Tó o bá wọ́ ọmọbìnrin kan wá ní ìsìn tá a parí iṣẹ́ sí i la. Kódà owó sùn ọ. Àwọn ìkejì rẹ tẹ́ jọ ń ṣe yàmú kiri yẹn, ìwọ mọ̀ pé ọgbọ́n ńlá ni ẹ ń ta sí.
Ọṣẹ ni, àwọn náà máa ń wẹ ọṣẹ ni. Mo ń wẹ ọṣẹ náà. Àwọn ọṣẹ tí mò ń wẹ̀ nǹkan?
Irú èwo lọ máa ń wẹ̀?
Ọṣẹ tẹ́ ń fún mi náà ni tẹ́ máa ń gé fún mi yẹn náà ni máa ń wẹ̀.
Bóyá kó o wá kòǹgì sí tàbọ̀sẹ̀ lọ́sì. À ń sọ̀rọ̀ ò ń sọ kàtàkàtà ò ń wẹ̀sẹ̀ ẹ máa wẹ̀ lọ nígbèrè rẹ̀ ó bá ìfunfun owó dé. Ṣé ìwọ mọ̀ pé bíbọ́ àṣírí kéékèèké ni èyí tí mò ń fún ọ̀hún kọ́ lè fi rí owó kọ́ ṣe tó jẹ́ gbòógì? Wò ó, ìwọ ọmọbìnrin kan wá, tó o bá ti rọ́mọ obìnrin kan ìwọ mú wá ká parí iṣẹ́ sí i la owó ńlá dénú.
Ṣé kò ní kú ṣá?
Ẹ̀yin ń bẹ lọ́wọ́ Olódùmarè.
Torí mi ò fẹ́ ṣoògùn owó bàbá, mo kàn fẹ́ lówó ni o, kakọ̀ lọ́mọ yẹn ká parí iṣẹ́ sí ọ̀bọ̀, mi ò fẹ́ ṣoògùn owó.
Ògùn owó kọ́, ògùn owó kọ́, ògùn ajé ni.
Ṣé any how girl, any girl àbí?
Tó ti morúkọ ẹni tó fẹ́ mú àtàníjà wà wò nù.
No, any girl as in any ọmọ, any as in.
Kátàkátà wo lọ ń sọ lẹ́nu, ta ní bọ́ sọ̀rọ̀ ẹni? Àlọ́mọbìnrin ọmọbìnrin. Ẹni wo lọ ń wá kiri?
Sorry sir, as in okay, ẹ ṣé gan sir. Màá pè yín lálẹ́ tí bá ti rí sir.
Ọ̀dà ọ̀dà.
Mo dẹ̀ fẹ́ fún yín kan sir.
Ìbọn ṣe máa ń fọ rárá náà ni, àmọ́ dandan náà nìkan lónìí.
Ẹ jẹ́ ṣe transfer fún yín.
Mi ò ń gbà, mi ò ní báǹkì. Àtẹ́wọ́ lára ìgúnpá nìyè kan ni. Wèrè ara rẹ̀ náà gbogbo ìtànṣe wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni. Olórí ibú lẹ́yìn ọmọ yàmú yìí. Ńgbẹ́ bá ní ṣòro náà la máa ń rí yín. Bówó bá ti dé nísìn, àwọn ọtí ńláńlá lẹ́mọ̀ rè dànù kọ́tà lẹ́mọ̀ fi san rí. Ẹ sọ ọtí ńláńlá domi.
Ok sir, ẹ jẹ́ n lo paga tó wà mẹ́ẹ̀ kí n bá yín gba cash sir.
Ọba lo káfíńtà sáti kówó wá.
Gbanzere gbanzoro, gbanzere gbanzoro, gbanzere gbanzoro.
Mi ò ní lè ráyè lọ.
Wá wo Alice gbanzere.
Jàre, sí ìlú.
Kò rí sí much tá a fẹ́ lọ ṣe náà. Ká kọ̀ lọ síbẹ̀ ká kí wọn, ká lè máa lọ lé tiwa.
Mi ò kàn same mood ni, àti pé àwọn èèyàn ti wà used mọ́ bó ṣe máa ń rí mi tí mo ṣe máa ń ṣẹ̀ṣọ́ mi, máa wọ ibì kan, gbogbo ẹ̀ máa wé, ó yẹ kó ti yé yín. So mi ò lè rìnrìn ìdọ̀tí.
Bọ́ àlọ́ party náà, even èmi gan inú mọ́tò ni màá jókòó sí.
Kò ní meaning, mi ò lè rìnrìn ìdọ̀tí ni mo ti sọ yẹn. Ṣé káwọn èèyàn máa wò mí níta kọ́ máa bi mí pé ṣé mo lọ ta gold mi jẹun ni? No.
Òótọ́ ni.
Mi ò lè ṣe.
Má bínú, mo ti gbàgbé pé ọmọge ẹlẹ́rù ni ẹ́. Ó ò ṣe é farawé rárá.
Ọlọ́run.
À ń bọ̀.
Ẹ ṣáà rántí ra nǹkan bọ̀.
Èè omi yẹn.
Ẹ má pẹ́ kó tó rùdì. Okay. Ṣé o ti mú gold mi wá? Kò ní fọ́ni.
You know say I no like this big wahala. Babe, kí ló fẹ́ ṣe sí? Ṣé ò ní ní mist ní kó tó lọ gbé nǹkan nìkan? At least o máa ní nǹkan tó gbójúlé kó tó ṣe irú ẹ̀.
Sorry, mo ti try gbogbo means but kò work out. Ẹni tí mo tún lè pè gan-an kò sí Nàìjíríà for now.
Ò ní international contact ẹ̀ ni?
I think jẹ́ kí n try Nàìjíríà now.
Kò lo WhatsApp ni? Ṣé kò lo Instagram ni? Facebook is there. That message bo every angle. Tó bá sí online gan-an, tó bá dẹ̀dẹ̀ wá sí online, bá wọn máa pa ni. You're not acting fast o. You have to be smart.
Hello?
Ẹ ok, mi yìí bá yá ẹ̀ṣẹ̀ rí àbí eré ló yìí ń pè má wọ̀ rí nǹkan máa ṣí ẹ̀, nǹkan máa ṣí ẹ̀, starch ẹ̀ máa domi, èṣiṣẹ́ máa kù yá ẹ̀. Màá yẹ káyọ̀ wá kí ẹ sílé. Ọlọ́run, àwọn ọmọ mi tó gbé jà mí jà nìkan ló máa ń gbé wọn, ń gbèjà wọn, wọ́n máa wá kí ìyá ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń bá
Àwọn ọmọ mi á ṣe nǹkan burúkú tẹsẹ̀ mọ́rìn, wọ́n máa wá kí ìyá ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tẹ̀?
Ṣé o ṣe wọ́n lọ ìbùkún nù ọ̀gàn fún rẹ̀? Kí ló tó fọwọ́ tọ́ mi? Wọ́n á lọ kọ́ mi sẹ́lẹ̀ yìí ni.
Kí ló sọ ẹ?
Kí ló sọ lórí ìbùkún o? Tẹ́ ẹ̀ má wọ̀rí, má wọ̀rí, má wọ̀rí, má wọ̀rí, mo ò ní nǹkan tó fẹ́ sọ mọ́, má wọ̀rí.
Kí ló bá yín sọ? Kí ló sọ fún yẹn kan pariwo? Kí ló sọ fún yín gangan náà?
Náírà, kí máa fọwọ́ bẹnu bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbí? Máa fọwọ́ bẹnu bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ má bínú.
Ó ti dàgbà.
Ẹ má bínú.
Ó ti dàgbà.
Ẹ má bínú.
Òkè èmi ló ń pilẹ̀ mi má bínú ló ń tẹ́wọ́ fún.
Ẹ má bínú.
Èmi ló ń sọ ọ́ bá ọmọ àlùmí àbí.
Ẹ má bínú gbà ẹ.
Wọ́n play ìjà ti bẹ̀rẹ̀ ìyá ẹ̀.
Ah. Ẹ má bínú.
Wọ́n èmi ló ń fọ́ọ̀kì sí nǹkan tó máa ṣe kì í ṣe.
Mi ò frank fún yín náà. Ah, èmi bí ò frank fún yín.
Ẹ ok, èmi
Ẹ má bínú, mo sọ fún yín pé kẹ́. Ah! Ah!
ta ló pè mí? Ta eléyìí?
Ah!
Ta eléyìí? Ẹ ta eléyìí? Ẹ kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ sókè, mo bínú lọ́wọ́ jàre. Èmi àtàbúrò mi ni. Ẹ tó yẹ náà ni mo ṣe ń pariwo. Sọ̀rọ̀ sọ̀rọ̀ tó fẹ́ mo ń ṣe nǹkan lọ́wọ́. Máyẹ̀ kínú mi lọ́lẹ̀. Mo sọ kí àgìsà yìí fẹ́ ṣèkà fún lórí ibùkún yìí. Fẹ́ gbẹ̀jẹ̀ lára ẹ̀. Ẹ owó. Tó àwọn owó mo yìí sọ bí báyìí o. Àwọn owó mo yìí sọ o. Mo ò náwó lọ́wọ́ báyìí o. Kò sówó kankan lẹ̀ báyìí o. Ẹnu mi gbẹ, mo búròkì gan o. Ó ti yẹ. Ẹ mo máa mọ nǹkan tá máa ṣe sí, a máa mọ nǹkan tá máa ṣe sí. Ẹ èyí ọwọ́ mi lọ sókè ni mi pariwo. Ẹ a máa mọ nǹkan tá máa ṣe, jẹ́ ọkọ̀ yanjọ́ máa pè ẹ́. A máa mọ nǹkan tá máa ṣe. Ló dàbọ̀ dàbọ̀ dàbọ̀. Ìyá rẹ̀.
Mo ti fẹ́ kí má bínú, má bínú ṣe báyìí, kí ló sọ yín náà.
Ibo ló wà gangan náà? Ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá ti dé junction lánàá yẹn, jẹ́ kí n mọ̀. Kó tó máì tí bọ́ ẹ lórí báìkì, tó bá ti débẹ̀ ṣáà jẹ́ kí n mọ̀. Má gbé bọ̀bọ̀ káàbù yẹn, gbé báìkì, gbé báìkì. Ah, màá fi mọ́tò gbé ẹ. Alright. Kó tó báyìí lórí junction yẹn ni jẹ́ kí n mọ̀. Love you baby, love you. Bàbá ó ti ń bọ̀. So mo wò pé ṣé ọ̀kadà ẹ̀ mọ̀ pé báyìí lè máa ń gbà wọlé. Ṣé ọ̀kadà máa kọjá bẹ́ẹ̀? Mo ní tó wá dé junction lánàá.
Ta ni mo rán ọ sí tọ́ lọ tí ń bọ̀?
Ẹ ọmọ tí ẹni kí wọ́n wà, mo wò pé kó bọ́lẹ̀ ní junction lánàá mi mọ̀ bóyá ọ̀kadà lè gbà bẹ̀, ẹ mọ̀ pé báyìí lè máa ń gbà wọlé.
Ṣé kó máa bọ̀ ń bí?
Ọ̀fẹ́ ló yẹ kó lò, yóò kàn balẹ̀ sínú yàrá mi ni. Àṣé báyìí lọ soponú. Ṣé mo ní kó ọgbọ́n ọmọ wá sọ́dọ̀ mi ni?
Ẹ̀yin lórí kí lọ́wọ́ mo wá pé tí bá ti rọ́mọ kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ká ló ń bì.
Ọmọ ṣe o, báyìí lọgọ̀ tó. Mo ní kó ọwọ́ ọmọ tó bá wù ọ́.
Mo ti rí i.
Ó sì wàá sọ fún mi pé ọ ti rí o.
Ok bàbá, mo ti rọ́mọ o, olóṣó ni o, kò ní problem kankan, ẹ jẹ́ kó máa bọ̀.
Ibi kọ́ ni ọ wà. Eré ọ̀dà ọmọ tó ń ṣe. Ṣé yà tí yá dorí rẹ rú náà nù ọmọ tó yẹ kó sọ mọ́ ni? Mo ní bọ́ ọba ti rọ́mọ, ìwọ wá wí Fèmí. Èmi ó sì fún ọ ní nǹkan, ọ lọ fi bá sùn lọ́hùn.
Ah, mi ò mọ stress ni ẹgan máa jẹ, ẹ jẹ́ kó máa bọ̀ ń bí, ẹ fún mi kan ẹ̀ máa fi bá sùn lọ́dọ̀ yín. Ṣé ẹ ní pé ká sùn ni?
Tí ó jẹ́ síléètì lọ eré ọ̀dà, ṣé ilé aṣẹ́wó níbí ni?
Mi ò understand bàbá, tí bá ti bá sùn.
Mi ò họ kankan, mi ò họ kankan.
Tí nǹkan bá ṣe ẹ̀yà kan fòkùn bá sọ̀rọ̀, a máa lọ, ìbádẹ́ máa gbówó lọ, àti ní máa lọ pàdé owó lé.
Ìwọ kàn máa rè jẹ ayé ń tiẹ̀, èmi ó máa wá rán tó bá ṣe ń bí.
Ó tí ẹ máa ní kó fòkùn máa lọ, ẹ máa fò ẹ bá sọ̀rọ̀.
Oògùn kọ́ Ọ̀yọ́ ni sọ ti yá ọ tó fẹ́ ṣe nǹkan.
Ó ti àmì sà.
Tètè pé wèrè tó ní ọdún ń bọ́ sọ̀.
Okay sà.
Kọ́ ọmọ bọ́ ṣe ṣe kò gbọ́dọ̀ wáyé o. Ọ̀ dà dúró síbẹ̀ kọ́ rè gbé nǹkan rẹ̀, wọ́n wọlé nísìn, wọ́n mú nǹkan wá fún ọ, ọ lo nǹkan, ọ sì bá ní àjọṣepọ̀.
No stress ló kọ́ máa jẹ́ stress.
Lẹ́sìn.
Hello babe. Sí junction lá nìyẹn máa gbẹ ẹ jẹ́ kí bike máa lọ ṣùgbọ́n. Baby. Ọ̀sán. Mo park dáadáa ni. Torí kọ́ máa lọ block mi.
Oh, okay.
Mo lè sọ́dà fún whisky. Ṣé o mind?
That's fine.
Àbá ibi ọ̀pá ẹ̀ ni.
Ah, èyí náà ti order fún oúnjẹ. Ẹ nà, mo order fún poundo àti ẹ̀gúsí with goat meat.
Two plate àbí?
No, one.
Oh, you see, you are selfish. O máa ń tẹja.
Mi mọ̀ pé wà jẹ́.
Nevertheless, a máa jọ jẹ́ ọkọ̀ bá mi ọ̀dà. Ẹ̀kẹ́ àjọ kí tó mọ tí náà kojú lè bàjẹ́. Àwa ṣe ra wa léṣe.
Ṣé.
Ọ̀sán, báwo gbogbo ẹ̀ ṣó ń lọ?
Fine, fine.
Ìgbàgbé kankan.
Kí ni ẹ?
Cha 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 cha. Cha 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 cha, I dey come, I dey come. Hello, bàbá. Bàbá, ṣé ń gbọ́ mi? Ẹ má bínú sá, mo lọ, mo ti lo ìtẹ́nìkìlì yẹn ní mọ́tò. Mo ti wá gbàgbé incantation yẹn sá, mo ti gbàgbé ọ̀fọ̀ tí mo fẹ́ lò yẹn sá. Ẹ má bínú sá, ẹ má bínú dáadé. Àbátáláboyún bá alábìàmọ́ bá àbátálábìàmọ́ bá dá sá. Ok, bàbátálábìàmọ́ bá dá sá. Oh, àbátálágẹmọ àbá tí alágẹmọ bá dá, àbátálágẹmọ bá dá sá yẹ sá. Òun lòrìṣà òkè máa gbà. Expect ẹ̀ sà. Takẹ́ṣẹ́ sà, takẹ́ṣẹ́ ló ń ṣe láwùjọ òun sà. Orúkọ ẹ̀ dádì mi ò rí ní orúkọ ẹ̀, bíbí ni máa ń pè, ṣé kì í fi bébì sí ni? Bébì takẹ́ṣẹ́ ní ṣe láwùjọ. Ẹ jẹ́ n bèrè orúkọ ẹ̀ sà, dádì ẹ má kọ̀, ẹ jẹ́ n bèrè orúkọ ẹ̀, má bínú sà, ẹ jẹ́ n bèrè orúkọ ẹ̀ sà. Bébì. Bàbá mo ń bọ̀, ẹ jẹ́ n pè é padà. Bébì, ọ̀ọ́nì, ọ̀ọ́nì. Mi ti sálọ, mi ti sálọ. Daddy! Bàbá! Daddy!
Kí ni?
Ẹ sà, ẹ sà.
Kí ló dé tó ń pè mí bí ẹni tó dákú?
Ẹ sà, ẹ má bínú sà. Sà, wàhálà ti wà sà.
Wàhálà.
Gan gidi ni sà.
Kí ló mú ọ?
Ṣé rí bí ṣe pè yín yẹn? Ẹ mọ̀ pé ọ̀fọ̀ yẹn, incantation yẹn sà. Ó escape mind me like ó tick díẹ̀ sà.
So bí ṣe wá ń pè yín lórí fóònù, tí mo ń pè yín lórí fóònù tẹ́ ẹ̀ sọ fún mi ẹ̀ sà, mi ò mọ̀ pé ọmọ yẹn ń gbọ́ sà. Kí tó jáde sí bedroom, ó ti escape sà. So mo assume pé bóyá gbọ́ kan tí mo sọ, bóyá gbọ́ kan tí mo sọ, àbí I get. So ó ti lọ báyìí sà. Ẹ bá mi fògùn pé kò tí ì lọ jìnnà, ẹ bá fògùn pé kó padà sà. Yes sà.
Mo ṣe gbà pórí rẹ ò pé ni.
Sà.
Owó ti sá fún ọ.
Kí mo ṣe sà?
Kádàrá rẹ ò dìrọ̀ mọ́wó.
Kí mo sà?
Nígbà tá a ní kọ́ rèé ṣe nǹkan tó wá ní ọ̀ ń sa àwọn èèbó rádaràda kan.
Incantation ọ̀fọ̀ tí mò ń pa ẹni ló gbọ́.
Sórí bó ṣe lọ́hùn, ọkọ̀ palẹ̀mọ́ wèrè.
Ẹ ṣe
Kò sí ń tó ṣẹlẹ̀, ẹ̀sán dénú kọjá jà lọ́kù.
èmi mo máa
Olóyè ọmọ ni ọ́, òye tó kù ń lọ lòun wèrè lọ́ọ̀yà tó bá tètè wá obìnrin tó bá sùn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
sà dáàdì, mo nílò obìnrin báyìí sà. Ẹ láwọn tó mà àwọn ọmọ tó máa bá ilé ìkúlẹ̀ yẹn tẹ bá ránṣẹ́ yẹn nǹkan ẹ bá ń pè wọ́n.
Mo ní wèrè kan lẹ́ǹkùlé, wọ́n so lẹ́sẹ̀, ọ lè tu àdá ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ rí lábẹ́
Ìyẹn ò dá sà, ìyẹn ò dá sà. Ẹ bá ń fògùn pè yàn ládùúgbò, ẹ bá ń fògùn pè yàn.
olórí gbogbo tí ojú kan fóògùn pẹ̀ kan fóògùn pẹ̀. Sọ ọ̀rọ̀ pé oògùn oníṣẹ́ mi tí ó ṣe ni.
Ẹ sà á lè
Ìwọ náà pé ń bọ́ ti láyé abẹ́ ahọ́n.
kí wọ́n sí ẹ wo.
Mọ̀ ń bọ̀ jẹ́ rèé fóògùn pè yá rẹ̀ fún ọ.
Àkìyá mi ò pé sà, ẹ sà, ẹ má lọ sà, ẹ má lọ sà, ẹ má lọ.
Bọ́ bá wọlé, wọ́n fi kún fún ọ ní o. Wọ́n fi kún fún ọ ní o.
Ẹ sà, ṣé mo ṣì nọ́mà?
Èmi ọmọ bọ̀tọ̀ ti mú ọ díẹ̀díẹ̀ náà.
Mo ti ṣe àwòrán báyìí.
Sọ pé bọ́ ti ṣe kọ́ńgbà tó wáyé, ọ̀ ń ṣe ha, ọ̀ ń ṣe hó. Ọ ti ń lọ díẹ̀díẹ̀ náà nù.
Fuck that shit. Fuck that shit.
Síìtì náà ní ó mú ọ sọ ní wèrè ní síìtì lọ́mọ pariwo ojú títì. Ó tètè lọ wó mi.
Níbo ni mánéjà sọ fún ẹ pé òun lọ?
Kò dágbére ibi kankan fún wa sá. Ọkàn kí ọkọ̀ mọ́lẹ̀ náà ni ó sì jáde.
O ò dẹ̀ mọ ibi tó lọ.
Ẹnì kankan mọ́ ibi tó lọ bí tí wọ́n ṣe nu. Yọkàn gbọ́kọ̀ ńgbà míì yóò lọ fámíà láì sàmọ̀tẹ́kùn.
Mo dẹ̀ ti pe nọ́mbà ẹ̀ títí títí, nọ́mbà ẹ̀ ò lọ.
Nọ́mbà mẹ́ta ló ní lẹ́yìn ọ̀kan lẹ́pẹ́.
Àyà kò dágbére fún wọn nígbà tó fẹ́ jáde.
Rárá o, wọn ò sọ anything fún mi. Wọ́n kàn ń sọ̀rọ̀ owó kan lórí fóònù, ó dẹ̀ sáré jáde, mi ì mọ anything pẹ̀.
Owó èèwọ̀.
Gbowó tí mo ń dénú sá. Kò sàkáǹtì kò wó pé rí. Tó bá ti di bí owó yọmọ làágùn yọmọ làágùn yọmọ làágùn ni. Ìgbà náà ni mo ń jáde òjijì tí èdágbére o. Owó ọmọ dé sáà ni owó ọmọ tá a sì gbọ́dọ̀ sọ̀rọ̀ jù nísìnyí. Ó dàbí pé èèyàn fẹ́ gba ráǹkì mọ́ lórí.
Àwọn ọmọ ní fẹ́ jẹ yẹn ẹ̀ṣọ́.
Owó ọmọ dé ni.
Check out.
Bó náà ti rí wọn. Ṣé ẹ sùn dáadáa? Ṣé ẹ ẹjọ́ yìí sí ọ̀dọ̀ yín dáadáa? Ṣé kò paná? Ẹ ṣe ń gan wọn. Ṣé ẹ rí mọ́níjà? Owó rí ò pé rí o. Ìmọ̀ bí ti ṣàlàyé fún yín ni.
Ẹ jẹ́ fi ọ̀rọ̀ mánéjà lẹ̀. Ọmọ tó wọṣọ pupa yìí.
Òun náà mo ṣàlàyé fún yín, kì í ṣe mọ́níjà ní bàbá. Ṣé ẹ rí mọ́níjà? Owó ti.
Jẹ́ sọ̀rọ̀, má pàlàkàyè mi. Kí ló ń ṣe ẹ́? Tó dẹ̀ ń tọ́ tó ń tọ́. Mo sọ pé ọmọ tó wá yìí, ta ló wá wá, kí ló wá ṣe lóòtẹ́ẹ̀lì mi?
Iná mo ṣàlàyé fún yín, kì í ṣe pé ẹ̀yin mọ́níjà ni wọ́n wá wá. Àwọn kan wá fúnra ara wọn, kọ́sítọ́mà ni wọ́n, wọ́n wá lọ́ọ̀jì.
Òun ṣèyàn tó dá o.
Sá.
A nílò àwọn kọ́sítọ́mà báyìí, ó ò dẹ̀ lè wá pè mí kó sọ fún mi.
Àwọn èyí ṣẹ̀ṣẹ̀ máa lọ́ọ̀jì síbi kọ́sítọ́mà wa dáadáa ni wọ́n.
Receptionist, sórí tírú àwọn ọmọ báyìí bá ti wá, àwọn grade A customers, kó máa jẹ́ kí n gbọ́ kó tó fún wọn yàrá.
Sir? Okay, sir. Okay, sir. Yes, sir.
Ẹ báwo la ṣe lè rí? Ó mọ ibi tó ti
Sáwọn. Èmi àti wọn báyìí ni wá sá. Kí lọ́wọ́ lẹ́nu? Wọ́n máa ń rán mi níṣẹ́ dáadáa tó ti jẹ́ kémi àti wọn wọnú ara wa.
Ó dẹ̀ dá. Ẹ wá wá ṣe nǹkan kan fún mi.
Kí ló sà?
Wàá lọ bá mi trace ẹ̀. Mo ní láti rí.
Sáwọn.
Kì í ṣe òun. Ọ̀rọ̀ ta là ń sọ ń bì.
Ọ̀rọ̀ mọ́níjà ni.
Wàá lọ bá mi sórí tó o bá mú wá fún mi láàrin ìnísọ̀lá, ó possible kí salary ẹ dín o. Àtòtọ́ ni.
Ṣé kò jẹ́ ní tó bá ń gan sà? Kò lè tó bá ẹ fi sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ mi.
So, manager, immediately tó bá ti dé, mo fẹ́ rówó mi o. Kò jẹ́ kó mọ̀ yí pé kó tẹ̀ yọjú sí mi ni. Tó bá ti dé sọ pé kó wá rí mi lọ́fíìsì.
Èmi ò tiẹ̀ lọ́wọ́ wa.
Irú nonsense wo nìyẹn? Kò jẹ́ kó mọ̀, mi ò ń fi owó mi ṣe. Tó mi bá dín kọ́bọ̀, ó possible kókó nílé iṣẹ́ yìí.
Yóò tiẹ̀ kú òní.
Ẹ ti gbọ́.
Ó ti yé sà. Ṣé ìsàlàyé fún wọn?
Gbélé pawó,
Who is that?
Èmi ní sà.
Ẹ wọlé náà.
Ẹni ó bá bá wí kó ṣàtúnṣe sí.
Ẹ ra sà.
Ẹni ó bá dábàá kó ṣàtúnṣe o.
How are you?
Ṣọkùnrin ṣobìnrin.
Ẹ pẹ̀lẹ́ sà. Mo ní ìsàlàyé fún mi pé mo ti gbé ẹran dé ni sà.
Ó dàbí ẹni pé mi ò ní lè jẹran sí.
Sà.
Gbọ́. Ó sọ pé ó dàbí ẹni pé mi ò ní lè jẹran sí.
Kìí ṣe káòtẹ́ẹ̀lì àwọn ẹ̀lẹ́ ni mo ń ṣàlàyé.
How stomach ni?
Ẹ má bínú sà.
Alice, ṣó ti entertain ẹ?
Sir.
Rárá, yìí tí ẹ̀ta tẹ́lẹ̀ mọ́. Bá a ti ń bọ̀, mo ní kí n kọ́kọ́ máa gbé bọ̀ náà kẹ́tẹ́ kọ́kọ́ fojú kanra yín náà.
Ó dà. No problem. Mi ò jẹran mọ́. Ṣó ti gbọ́?
Ẹ kò sí wàhálà.
O lè máa lọ tiẹ̀.
Kí ni jíjẹ, kí ni mímu?
Mo wà okay for now.
Ẹ mọ́ wá òkè bùjẹ́bùdànù lálàyé. Ẹ̀sùn tẹ́ ẹ bá fẹ́ gangan ni ká gbé nǹkan wá fún yín.
Àyìndé, Àyìndé ọ̀gọ̀.
Sá sá
Leave my room.
kí n máa lọ náà.
Uh-uh. Dúró síbẹ̀.
Ṣé kí n bá yín mú náìtì wá?
Jọ̀ọ́ jáde, báwo ni Ah ah.
Thank you.
Rárá sá.
Ẹ máa láìkì ìmúra ẹ yìí.
Ẹ sà, tí àwọn èèyàn bá béèrè yín, kí ni kí n sọ fún wọn sà?
Kí ni ìṣòro ẹ wọ ọmọdé yìí? Sọ pé mo ti travel.
Out of the country.
Ẹ.
Ṣé Libya ní dákọ̀ àbí South Africa?
Togo ni kò sọ.
Togo sà. Kò sí wàhálà, ẹ di láyọ̀ sà. Ẹ ra o.
Jọ̀ọ́ jàre, oníwàhálà ni mo ṣe rí ẹ. Níranù. O má dáàbọ̀ yẹn lóhùn jàre. Ah ah. Ló dàbí màmí wọ̀tá yìí. Ìwà ọmọdé yóò ṣáà nípa mi. Máa bọ̀, máa bọ̀, wá jókòó. I love it. Ah ah ah. Hey, hey, hey. Alice, ó dàbí wà lọ́kẹ́rù ẹ wà o.
Sir.
Kó kúkú máa gbé pẹ̀lú mi, àbí wo ni go come tó ń ṣe káàkiri? Ẹ́ ó dàbí màmí wọ̀tá yìí.
Thank you.
Ah ah. Ewu wà ní ṣòkòtò tó wọ̀ wá bí. Ṣé bó mọ nǹkan tó fẹ́ wá ṣe ń bí tó tún de gbogbo ẹ̀ tó ń láì jẹ́ pé òun lọ sí ojú ogun?
Eléyìí easy now, jumpsuit ni tí wọ́n ti yapa báyìí, wọ́n á ti bọ́ gbogbo ẹ̀.
Okay, ah, ó kàn máa dẹ èjìká ẹ̀ ni àbí?
Mm-hmm.
Mo fẹ́ sọ náà, ó ti mọṣẹ́ tó wá ṣe ń bí yìí náà, àbí báwo ni?
Easy access lele. I can always remove it.
Ah? Ah, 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 ah. Hey, ah, current wà. Àmọ́ ìwà.
Gbélé pawó, yeah, pawó, yeah. Ngàngàlíkà.
Aláìsàn wọn ilé ìwà wọn ni ilé tó kàn ń dílé yẹn àtàárọ̀ tó kàn ń ṣe bí ah.
Kó sì máa wá, kó ń ṣọmọ bẹ́ẹ̀, kó ń ṣe bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ má yẹ kọ́ ọmọ kan máa lọ disappoint yín o. Ọmọ ẹja pọ̀ lódò gan, ọmọ pọ̀ lódò gan.
Náírà tó máa ń fọ́n bùn gbà mí, ṣọ́mọ kan tó lè disappoint ara yìí mọ́ ni.
Bàbá, ó sì jẹ́ ní iná.
Kì í ṣe bẹ́ẹ̀, wọ́n ní wọn tó máa ń ṣe bẹ́ẹ̀ ni
Tó bá wá ẹ̀gbọ́n ọ̀gá ẹ ṣe ní owó.
kò kí ń ṣe bẹ́ẹ̀ sẹ́, tó bá kọ́ mo máa ṣe bẹ́ẹ̀ ni màá ti lálé ẹ̀. Ó yìí ń bá mi sọ, ó máa wá.
Lọ ìyá àwọn tí ló ń bọ̀ gbà ọmọ ẹja pọ̀ lómi gan o, ló wá lọ disappoint yín.
Àwọn ọmọ kan lè disappoint ara wọn bí wọ́n wà ní àyè ìjà. Disappoint ẹlẹ́dàá.
Baby, I'm so sorry. Má bínú.
Kí ló máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà? Ah, ó sì wá níbi tó wà nìyẹn, wàá jẹ́ kí n máa lọ, ò ní dá mi dúró náà.
Má bínú, traffic.
Traffic náà lè máa ń pa ọmọ.
Traffic traffic látàárọ̀ àkọlọ́ dúró sí àkọlọ́ ah.
Ṣáà pa. Náírà má bàa ń bá wí o ṣe.
Mo ti gbọ́n yín, mo ti gbọ́n yín, mo ti gbọ́n yín.
Ẹ madam, mo ní kí n béèrè pé ṣé èmi ni màá gbé yín padà bí?
Ó máa lọ, máa lọ, máa lọ, má worry, máa lọ.
Ṣé má lọ, má yẹ kó lọ.
Why?
Dúró, náírà bá mi take care. Dúró, má ṣe má ṣe tán sí mi ò pẹ́.
Yànnà àlàyé ó pọ̀. Ẹ má lọ ṣe 2 minutes mẹ́ẹ̀kẹ́ tó bọ́ta o. Kẹ́kàn lẹ o. Kí ló fi lọ yọjú bẹ́ẹ̀ sí iná?
Ẹ̀gbọ́n ilẹ̀ ni tó ń lọ yìí o.
Ara ò dádì ẹ̀ ní yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́. Ṣe fẹ́ tẹ̀lé wọn lọ ni? Ọ̀gá farabalẹ̀ kó dúró kó dúró. Padà sí kó tó dúró sí àyè ìjọba tó ayé wo ló ń bọ́dún.
Ẹ ṣáà fẹ́ tayé bọ̀rùn yín jẹ́, ẹ̀ ń ṣòṣì.
Kó sì dànù kó padà sí mọ́tò ọ̀gbẹ́ni olóhùn yọjú.
Kéèyàn máa sọ̀rọ̀ sí mi o.
Máa sọ̀rọ̀ sí ọ̀la kó máa sọ̀rọ̀ wá wọ́n. Oyè lọ́jú sí ojú kọ́ máa gbé ẹ lọ wàá sàn kan mí.
Ọlọ́run ló mọ orúkọ tó dá o kó tó sọ pé ayé láyé ń jẹ́ o jàre.
Ok, ó máa fọnù máa bú mi, ó wà lára ẹ̀ yẹ́nyẹ́nyẹ́nyẹ́ ó dẹ̀ ló ṣe ń wá ó wà káàkiri. Amẹ̀bọ̀ òṣì.
Gbélé pawó, Iṣẹ́kíṣẹ́. Gbélé pawó,
Alice, Fáwọn ò lè mọ bínú mi ṣe dùn tó fún yìí. I'm just too happy for you.
Mo yọ̀ fúnra mi. Ṣé bí nǹkan tí wọ́n ṣe fẹ́ pa mí náà lélẹ̀, mo dẹ̀ ti rà dé. Mo ti ra dé fún un.
Ohun tá a bá nu ara máa ta, but all the same, I'm happy for you. Àbí ṣé wàá kó mu wá? Kí n bá ti ṣe fún un.
Gbé kí ni wá?
Báwo ni iṣẹ́ wà pa?
Ẹ̀yin ọ̀rẹ́ ọ̀rẹ́. Fèyí fèyí fèyí. Báwo ni?
Ó ní kò gbà.
Ṣe lódodo jẹ́ sáré wò náà, mo ní láti check.
Èwo ń tiẹ̀, ó dẹ̀ yẹ kó ṣe fún rẹ̀.
Open now, open and check.
My gold.
Irọ́ ni o.
I'm so happy for you.
Ẹ́ ilé gangan ni o.
Inú mi kàn dùn fún ọ̀rẹ́ mi ni. I'm just too happy.
Góòdè gangan lélẹ̀ náà.
Yeah, òun gangan ni. Actually, èmi ni mo sọ fún Dábírà pé kò gbọdọ̀ ta.
Oh, that's good.
Mo sọ fún pé kó ní sùúrù títí tó máa fi get owó láti wá rà padà.
Oh, that's nice of you.
So, let me have my thing.
Wá.
I need my expensive gold.
Ah, inú mi dùn lẹ́ẹ̀kan sí. I will still be saying that I'm happy for you.
Kí ló ń hàn yín lẹ́nu? Happy for who? Ó jí mi gold, ó dẹ̀ rà padà. Ṣó lè ní gbogbo yín ni?
Àbí?
O ṣe.
Ọ̀gá, ọmọlé ẹlẹ́rù kò pọ̀kẹ̀ KPK.
Mo bẹ̀ yọ o. Hey!
In fact, gbogbo dídì bó tẹ̀ yín dì kiri inú ilé àti ẹ̀dínkù díẹ̀. I'm so happy for you.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mo jẹ́ pé ẹ̀yin méjèèjì jọ ń ṣe kù kẹ́rẹ́ kù kẹ́rẹ́ lẹ́jọ́ mẹ́ta yìí.
Orí pé ìjókòó wa gan tèmi ó yàtọ̀ ni.
Now I'm free. Mo lè wá sílé yìí oṣù kí gbogbo àṣírí kò ń ṣe pé wọ́n máa.
Ó tún lè sùn.
Mummy, mi ò fẹ́ kẹ́ bọ́dà ara yín o. Lórí owó school mi Sọlá. Máa take everything.
Ah, hey. Alice.
Ma.
Alice.
Ma.
Ojú mi dáadáa. Èmi mo bí ẹ.
Bẹ́ẹ̀ni.
Èmi ń bọ̀ wípé kì í ṣe pé bóyá wọ́n pààrọ̀ ọmọ fún mi lọ́sibítù. Inú mi ni mo fi gbé ẹ. Mo dẹ̀ bí ẹ. Alice, ẹ.
Mummy.
Àtòrí nǹkan ṣe kan lolúwa mi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba ti mọ̀ wípé àkókò ẹ̀rùn ó máa wà nígbèésí ayé mi ló ṣe fi ẹ́ tọrọ fún mi. Ọlọ́run ti mọ̀ pé ọmọ tó máa tọ́jú mi ni ẹ́, ló ṣe jẹ́ pé èmi ló gùn ní ọmọ alálùbáríkà ẹ̀. Alice, ọkọ mi, ò ṣe, mo dúpẹ́ kú gbogbo ìgbà mi.
Ma. Ma.
I know you got my back.
I got it every time. And again, mummy, mo tiẹ̀ ti ń ro nǹkan kan. Mo fẹ́ kí ẹ wá shop. Kẹ́ wá sọ nǹkan tẹ́ bá fẹ́ máa tà. Mi ò dẹ̀ mọ̀ bí ẹ ti ń rò tẹ́lẹ̀ or ẹ ti ní nǹkan nínú tẹ́ fẹ́ tà. Kẹ́ sọ fún mi.
Alice, àní mi mo bí ẹ.
Ma.
Nítorí tèmi la ṣe dá ẹ sáyé. Ọlọ́run ṣáà bá mi fi ẹ́ pa ọ̀tá mi lẹ́nu mọ́. Gbogbo àwọn tó ti rò mí pin, Ọlọ́run ṣáà lò ẹ́ láti fi bá mi gbá wọn lẹ́nu. Alice, kí má yára ni.
Ma. Ah.
Èmi náà ti ń rò pé ìyá Alice, báwo yẹn ṣe ń rọ́mọ mi tó ń rí iṣẹ́ Olúwa lára mi, ó yẹ kó ti lè rí pé mi náà ń ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni.
Mo ti ń rò. Ṣùgbọ́n mo rí pé kò ní dà kó jẹ́ bí irú ìyá Alice ń sìn àwọn ọ̀gá wọn àtàwọn wòsíwòsì. Èmi wá wò wípé owó yẹn pọ̀ náà, èyí tó bá lè ṣe ni o.
Okay.
Bí bóyá bí kí n máa lọ Dubai, kí tiẹ̀ lọ máa ra àwọn àbáyà, àwọn tòbáànù kankan.
Okay. Àwọn Senator Atiku.
Ṣó mọ̀ kí mi náà kó sí ṣọ́ọ̀bù, kí mi náà kí máa wọ̀ ọ́, kí máa wọ̀ ọ́ káàkiri, kí máa ya fọ́tò, kí mi náà kó máa bá mi post ẹ̀, kí mi náà máa tà.
Ìyẹn náà wà okay. Ó wà okay. Bí èló wà ní?
Owó yẹn náà pọ̀ díẹ̀. Bá jẹ́ ti ọ̀nà ká máa lọ Dubai yẹn, bóyá bí 2.5 sí 3 million. Àmọ́ ọkọ mi, Tó wọ owó ò bá tó yẹn, mo lè máa lọ Kòtónú.
Ṣé iye tẹ fẹ́ nìyẹn? Ṣé ẹ mọ nǹkan tẹ máa ṣe fún mi nísìnyí? Ẹ máa ní láti list gbogbo àwọn nǹkan tẹ sọ nsìn. Kẹ́ list gbogbo ẹ̀ kí n lè mọ total package.
Àwọn ọ̀tá mi rògùn, wọ́n jẹ gbèsè. Alẹ́ mi mo bí ẹ, ọmọ bí Alice má ṣe ń kọrin kó má bá mi gbé o, kó lè má bá mi jó o, kó sì là yé yìí. Alice nìkan lọmọ òtítọ́, ọmọ bí Alice kò sí láyé yìí, ṣùgbọ́n Alice a ní èmi ṣá ni mo bí tèmi, èmi mo bí ẹ o, ọmọ tèmi ni.
Ọ̀rọ̀ tó fẹ́ bí mi, kò dẹ̀ bí òun. Ọ̀pọ̀ òun tuntun mọ́ mi ju èyí lọ.
Èwo ni hun, èwo ni ha? Ṣùgbọ́n òun náà ló sọ pé mímì ìdílé lówó ló ti jáde. Ẹ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ̀ lélẹ̀.
So kókó ọ̀rọ̀ tá a ṣàfẹ́ sọ ń sìn, ọ̀rọ̀ mímì ni àbí?
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Obìnrin ìyẹn àtẹ̀ké yìí ṣáṣáṣá.
Ta ló pè sọ̀rọ̀?
Má blame ẹ̀, ẹni tó bá béèrè ọ̀rọ̀ òun ló fẹ́ díẹ̀ ń gbọ́. Mímì ò kì í ṣọmọ olówó, bọ̀ wọ́n wà òkè. Ó dẹ̀ ní ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n yẹn ní owó gan. Ẹ̀gbọ́n yẹn ló máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́ fún. Òun ló máa ra bàtà fún, òun ló máa ra aṣọ fún. Latest phone tó wà lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn náà ló rà fún. Tó bá sick by, ẹ̀gbọ́n yẹn ló máa gbé lọ sí hospital. Ah, ẹ wo, ẹ̀gbọ́n yẹn ń try fún. Gold chain tó wà lọ́rùn ẹ̀, ẹ̀gbọ́n yẹn ló rà fún. Ah, ẹ wo, tá bá ti ń gbàdúrà, ká máa gbàdúrà pé aláàánú tó ju ẹgbẹgbẹ̀rún aláàánú lọ, aláàánú ẹyọ kan, k'Ọlọ́run gbé pàdé wa ni. Ah, ẹ wo, olùrànlọ́wọ́ lẹ̀gbọ́n yẹn jẹ́ fún.
But iṣẹ́ wo ni ẹ̀gbọ́n mímì yẹn, iṣẹ́ wo gangan ló ń ṣe? Àbí àṣà béèrè.
Á dá fún ẹ. Ṣé mọ́tò ló ń tà ní àbí báǹkì ló ti ń ṣiṣẹ́?
Ẹ wo, ẹ lè fi grace mímì, ẹ lè fi wé tiyín o. Èmi ò mọṣẹ́ tẹ́gbẹ́ ń ṣe o, bóyá tó bá ti dé kẹ́ ẹ bí.
Irú ìbéèrè wo lélẹ̀ ẹ́? O ti béèrè nípa ẹ̀, wọ́n ti sọ pé wọ́n tọpinpin délẹ̀.
Ta ló pè ẹ́ sọ̀rọ̀ bí? Ṣé wọ́n pè ẹ́ sọ̀rọ̀?
Kí wọ́n má ṣe kékeré.
Èwo ni tiẹ̀?
Bí ọkọ̀ tí yóò bá mọ̀ yàn ní béèrè.
Àbí èwo wá ní báyìí?
Kí ló dé ṣọṣọṣọṣọṣọ.
Gbẹ́rù tiẹ̀ dúró, ta ló bẹ rí?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká sọ̀rọ̀ mi. Ẹhẹ́n, babes.
Àbúrò ọ̀rẹ́, nǹkan téèyàn bá ti tó ó tó ni, nǹkan téèyàn bá dẹ̀ ti jù lọ ó jù lọ ni. Because gbogbo stress tó máa ń stress ara ẹ láti máa wá síbí báyìí all the time, mo ò ní ìdẹ. Mo mọ̀ ẹ́ náà, mo mọ̀ nǹkan tó tó, mo mọ̀ nǹkan tó jù lọ. Wóró àdúgbò yìí sìn, ibi táwọn student pọ̀ sí, ilẹ̀ ló pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́ yìí. Èèlò ló ń talẹ̀ níbí báyìí, nǹkan tó lè afford ni. Tó bá dẹ̀ ralẹ̀ sí bíbáyìí tó wá fi kọ́ hostel, èmi náà mọ mission ẹ̀ náà. Ó ní gba ọkùnrin kankan sí bíbáyìí, obìnrin nìkan ló máa gbà, ó máa reduce stress tó ń go through.
Kọ́kọ́ obìnrin sí kọ́kọ́ gbobìnrin sí kinní ni, kí ló dé ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ṣọ́kùnrin ló kì í ṣe yàn ni.
Brother, nǹkan tó bá wọn ló lè gbà sí ibi tó bá kọ́.
Bàbá, kí ló dé ń ṣe ya wèrè báyìí náà? Ibi tẹ́ bá rí ibi tó ń lọ báyìí, ẹ máa dàyàn sínú omi ni. Kí ló dé?
Actually, it's a very good idea.
Ẹ̀gbọ́n, sẹ́yìn ṣe máa dáàbò obìnrin sílé, kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn?
Àbẹ stop ilé náà, ẹ̀gbọ́n wà dẹ̀ ṣe báyìí náà. Ẹ ní gbogbo eléyìí, àwọn eléyìí kéré. Gbogbo ìjẹ́yẹ mẹ́tẹ́ kan stress ara yín yìí, ìjọba kọ̀ ní ìdọ̀mọ̀ àbúrò yín, bàbá ẹ̀ lẹ́nu ṣẹlẹ̀. Kò sí ọmọ tẹ́ bá fẹ́, ó máa ṣí wọn wọlé dozen dozen.
Ti ṣe wà mí kò dá kéèyàn máa ṣègbéraga jù ní ẹ mọ nǹkan tó ń pè mí ní bàbá àwọn ẹlẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí? Ṣé kúkúrú lẹ fẹ́ àbí gíga? Ṣé pupa àbí dúdú? Kò sí, ó pọ̀ lọ́wọ́ àwa ló ń pè ní ọmọ bá mi kó ṣíkìn wọlé, ó pọ̀.
Ìwọ náà kẹ́ gẹ́lẹ́ òjò máa ń rọ̀.
Ọmọ ẹ dọ́dọ̀ mi lálẹ́ ẹ̀ wọ́n bọ̀ tuntun.
Àáfà bàbẹ́lẹ̀.
Ṣé mídùn wọn yẹn nìkan ni? Ṣé yẹn nìkan ni?
Èmi tí wọ́n á já yín kan, èmi tí wọ́n á já yín kan.
Ìwọ wà pending náà.
Pending. No.
Tó bá ti kò tí jókòó tó bá ti jábọ́.
Ọ̀gá wàá gba bọ́ọ̀sì.
But ẹ̀yin guys, mo fẹ́ kẹ́ bá mi bá Alice sọ̀rọ̀ kó tiẹ̀ ṣe tèmi, kó wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun. Ẹ mo dẹ̀ ń bá a sọ látọjọ́ yìí, ó ń fa ó ń àrùn kì.
Alice, I swear, if Baba tell you say he go spoil you, he mean am. You go, you say, aláyé month, you go máa rí wíwá máa go see flexing now, you go máa fresh àtúnṣe àtọwọ́ mọ́ra.
Ẹ jẹ́ ká jà, Alice.
Sórí Ọlọ́run ọba ń gbọ́. Ṣòro ọ̀rọ̀ tó wà lẹ́yìn no be jerry cambia o. Wire transfer ẹyọ kan péré, life ẹ̀ máa change.
Ọlọ́run.
Advice tèmi ní fún ẹni pé kó o farabalẹ̀, kó o lè jẹ́ kí kó o jẹ́ kí zoo ṣó yí ẹ.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Èmi ò dúró lórí ọ̀rọ̀ wáyàwáyà o. Nǹkan tèmi fẹ́ kẹ́ sọ fẹ́ gbọ́n yín pé kó ṣe fún mi ńsìn. Ó fún mi ní nǹkan tó bá lè fún mi ní ìsìn. Èwo ni kí n máa dúró de wáyàwáyà?
Màmá, màmá, tẹ́ ẹ̀ ṣe kọ́kọ́ ní sùúrù. Ẹ ṣé wò gbọ́ ohun tí bàbá ń wí ni? Gbọ́ sí wọn lẹ́nu, tó bá ti wá gbọ́ ńkọ́, ayé ẹ̀ máa da Ọlọ́run. Wọ́n kò sọ pé o ti gbọ́, kò sọ pé mo ti gbọ́ ohun nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ kí n kọ́kọ́ jọ lójú. Ok, jẹ́ kí n kọ́kọ́ freak account ẹ náà. Ìyá fa account number sí wa.
Fíríkì fíríkì.
Ọlọ́run. Ó dẹ̀ mọ́ olóòfẹ́ tí mo ní sí ẹ.
Ọlọ́run kò mọ́ mi o.
Iṣẹ́kíṣẹ́ ni owó tọkùnrin tóbìnrin. Tọkùnrin
Ó yá, check. Yẹ fóònù ẹ wò.
Ẹ̀dẹ̀ lọ jáwọ́, sàgíyá ní gègé o.
Yeah.
Wow.
Ṣáà ti fọ́.
Thank you so much.
Oh.
Thank you.
Ẹhẹ́n. Ó dàbí pé mo ní change kan lọ́wọ́ ẹ̀ ń bẹ̀ yẹn.
Last transaction.
Yeah.
Ẹ ṣọ́ náà o ti gbàṣẹ.
Ok. Bá mi kò fún.
Ah, fún Alice.
Abeg.
For real?
Ah ah.
Gbogbo ẹ̀.
Àbí kókó 50 ẹ̀ kókó dá sí méjì.
No, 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 no. Bá mi kó gbogbo ẹ̀ fún.
Ah, no. Alice ń lo kárámátà. Ó sì ń lo jaruma.
Thank you so much.
Alice.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Babe, ṣé wọn tó ṣẹlẹ̀? Ní ṣe oníkà lọ. Ká lọ mú mọ́tò. You're such a lucky girl.
Alice is the building.
Ṣó wo, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́sàn kan mi o, má jẹ́ àpẹ́ lórí ẹ̀. Ṣé nǹkan tó lòun fẹ́ ṣe gangan oníjà sọ̀rọ̀ lórí ẹ̀, má yẹ kó pẹ́ ẹ̀.
Kò sí wàhálà, ọ̀rẹ́ ni tó ń sọ òun náà ló jókòó yìí. Ọ̀rẹ́ jọ, kí ló fẹ́ ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀?
Nǹkan tó ń sọ yìí ni ṣe rí kíní kan mo fẹ́ kẹ́ mọ̀. Wọ́n máa sọ kánlẹ̀ Yorùbá, wọn á ní akèrègbè ló máa júwèé ibi tó máa fọkàn sí lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
And the truth is this, ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ tí mojú ara ẹ̀ because ẹ̀kọ́ ti fojú mímú hàn. Kò tí wọn tó máa fà lọ fà bọ́ mbẹ̀ gbé máa rí gbọmọ ló ṣe rí yẹn, that's just like máa follow trend yẹn ló bá tán. Kò yẹ tó bá yẹ gbọ́dọ̀ yẹ máa gbé kò lójú pẹ̀lú pé bóyá ẹnìkan máa ṣe kíní kan, ẹnìkan máa gbé ẹnìkan ló ṣe kankan. No, ah, kò just àtúndì léyìí. Hello?
So ó tiẹ̀ wá Nàìjíríà.
I'm sorry, ẹ má bínú, ta ló ń sọ̀rọ̀?
Alice ló ń sọ̀rọ̀.
Oh, Alice. My bad, má bínú tí wọ́n lọ́njọ́. Actually, mo ní nọ́mbà ẹ̀ and you know that, but mo change phone mi. Mi ì rántí ṣe backup, so I lost your contact. I'm so sorry.
Ọ̀gá o. Ìgbà wo ló dé?
No, mo ṣe dé náà ni, mo ṣe dé ni, mo ṣe dé ni. In fact, mi gbọ́dọ̀ rò pé báwo mi fẹ́ contact ẹ, but you know, Ọlọ́run ní kò pé. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Mo miss ẹ o.
Actually, mi got to miss ẹ. So, kí ló ń ṣe ní later in the day? Bí akọni ó kọ́ àbí nǹkan kan àbọ̀là àbí kí ló feel?
Mi ò kò sí nǹkan tí mò ń ṣe. Mo wà less busy. Anything for you.
You're not happy when I do well, girl. You know. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ máa pè é gbà yẹn later in the day, so adé àmọ́ bá ṣe máa rà náà.
All right, darling. See you later.
All right then. Yeah, bye.
O lè sọ fún pé ọ̀rẹ́ ẹ̀ kó máa sìn yẹn gbà.
Tani?
O lè sọ pé ọ̀rẹ́ ẹ̀ kó máa sìn yẹn wá.
Èwo ń bẹ̀?
Èmi náà ní.
Ah, irọ́, má worry.
Ọmọ téèyàn bá lóun òṣogbo kà mọ́ àwọn tó máa jẹ́ òní gbọ́ ọ̀. Ṣe ni gbé èmùtú tó kò mí sàn fúnra wọn wá o. Yẹ̀rí nǹkan tá à ń sọ nìyẹn o. Wọ́n máa gbé wá fún yàn, wọ́n á ní kinní kan, wọ́n á ní kinní kan ṣe nǹkan kan lẹ́yìn ìgbà yẹn. Èmi ò ráyè oṣù máa ń nà ní lẹ́gùn tèmi kọ́ kí ló kàn mí?
Wo Mr. Ológun ká.
Kí ló ṣẹlẹ̀?
Àjọ tátú ló pè é yẹn.
O ṣáà fi kinní ṣe tí mo ní Alice, o ṣáà gbọ́ tí mo dájọ́ sókè náà.
Alice. Èmi ò mọ̀ ọ́, àbí wọ́n mọ̀ ni?
Mi ò mọ̀ ọ́, Alice lè pé èèyàn méjì.
Kò ní kó mọ̀. Wọ́n ní by their fruits we shall know them. Ìwọ jẹ́ kó dé lálẹ́ tó bá ṣèwà mi wà gbọ́ rí nítorí wọ́n fi dà mọ́.
Ẹ tó bá ti débi, kò sí wàhálà.
Jóná rẹ̀, báwo ló ṣe sanra ni?
Ọlọ́run.
Bó ṣe ń ṣe sí ló ń ṣe ń jẹun sí, ó gbúdọ̀ sanra.
Ṣáà díẹ̀díẹ̀.
Owó onídàá tí máa san yẹn fún un.
Lórí ẹgbò. Tí wọ́n bá kàn tiẹ̀ ti kúrò ní kọ́ńtírì tí wọ́n bá ti lọ kàn tiẹ̀ ní pé òní ṣe nǹkan kan. Àwọn ẹgbẹ́ ẹ̀ máa báyọ̀ ṣe fídíò kọ̀ náà. Àwọn ohun tó máa ń ṣe lórí fóònù ò kì í ṣe yẹn, wàá kàn dúró gbógi o ti lọ náà ìwádìí ti dé òde náà nìyẹn. Wọ́n á ṣe bẹ́ẹ̀ yẹn o.
Jẹ́ agbọ́rọ̀, ṣèbí ìwọ náà ló gbàgbé wá sí bíbá, àwa dé wà ń bí.
Mi ò gbàgbé ọmọ láwọn tó máa ń jù fún mi tí mi ò kiri lẹ́niwẹ̀ẹ́, but inú àsìkò pé èèyàn gbọ́dọ̀ máa wúra ẹ̀ràn kọ́ńtírì wọ́n máa jámọ́ra wọn ní jámá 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 ní à. Mo mọ̀ pé bẹ̀rẹ̀ pàwọ́ àná sanwó so tí má ti wà lọ́rùn yẹn gan ni wọ́n á fi report ẹni wẹ́mọ̀.
Mo lè mọ̀ pé bó ṣe wà nísìn, wàá ti kó àwọn dollars yẹn dé, in bulk, wàá ti tó kalẹ̀ báyìí, wàá ti tó kalẹ̀ báyìí fún mi ni o.
Ẹ̀yẹ anyways ló wà lẹ́bi yẹ̀pẹ̀ yìí náà.
That's good.
Kókò bẹ̀ ni pé kí wọ́n náà ṣe nọ́mà kò lè ra wọn mà. Ní àsìkò go ẹ̀ mo ṣe ń wọ ẹ̀yìn lọ lálẹ́ yìí o.
Lọ lálẹ́ ìkẹ́.
Ó lọ lálẹ́ wá ṣe weekend yìí náà bí ẹ.
Ta ló sọ fún ẹ pé mi ń lọ lálẹ́? Wo ibi tí mo máa sùn sí mo dé. Lórí bí mọ́mísí mi gan bá pè mí báyìí. Wo èmi gan ò ní gbé kọ̀.
Àdàgbàjúgbù.
Ayé àgòdè o.
Àjùgbù jágbá. Bó ṣe mo tó máa ń fọ́ nípa ẹ̀. Bó ṣe máa ń gbé báàgì ẹ̀. Tó bá tú báàgì sí yẹn, àbáṣọ tó mẹ́fà nù ẹ̀. Bó ṣe máa ń ká wọn gangan ni ò ti yé mi. Torí tí o máa ṣe pé bí a mọ̀ mọ̀ ẹ́ délé pé you no be that kind girl, fine, you like owó, but still on still orúkọ tó ń pọ̀ wọ́n ta yẹn lè má pè ọ́.
Iṣẹ́kíṣẹ́ ni o, tọkùnrin tóbìnrin.
Please say yes. Say yes. Please say yes.
Yeah. Alice.
Say yes.
Yeah. Alice. Oh.
Tom, àbí kí ló ń pè? Ṣé torí pé mò ń date ẹ ló feel pé o lè jọkọ lé mi? Ìwọ náà mọ nǹkan tó wà láàrin wa náà. Tá bá jọ ní nǹkan pọ̀, kó fún mi lówó. Kí ló wá fa ogbó rádaràda will you marry me tó wá gbé wá yìí? Ó wo èmi ò ráyè ògbó nonsense o. Ah. Ẹ wo ring náà tí ọkọ ìyàwó gbé wá tó fẹ́ fi propose. Kò tiẹ̀ ń ṣe gold.
Ah, no, no be gold, na diamond o.
Kàtìkàtì. Tó kún kàrámọ̀ tó kúnlẹ̀ tó ń pariwo will you marry me.
Aya. Ali, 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 ṣé ìdè má ti ní? Ah, Baba, this girl na hoodlum o. Ha, Baba, wetin dey happen?
Ìyẹn Alice lè nà. Mo ti sọ fọ́láyé, mo ti sọ. Gbílé pawó lọmọ yẹn.
Alice.
Gbílé pawó ni mo já yín tán.
Ah, Baba, Alice kan náà.
Iṣẹ́ gáàsì lọ́wọ́ ọmọ yìí náà.
E be like say I never see this kind thing before.
Ọlọ́run, ó mọ̀ pé nínú ayé mi.
Fẹ̀yìntì náà.
Ọlọ́run, mo pé mi ò lè fún ẹ lófo. Sórí tó ṣe rẹ́ẹ̀bọ̀n yẹn, wọ́n ṣẹ̀ dé láti Yankee ni.
Ọlọ́run.
Tó bá gbọ́ kúdí èkó ọ̀gbẹ́dání.
Wàláì, wàláì.
Ó wà lẹ̀ bí iyẹ̀pẹ̀ ni, kò ń ṣe anything. Ìwọ kò gbà fún wọn. Tó bá sọ pé òtẹ̀ fẹ́ pé òtẹ̀ fẹ́ fún wọn, kò bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Gbogbo yẹn ṣó ojú ò jẹ́ kó mọ̀ pé ibi tá a ti dá wọn dúró lọ́jọ́ yẹn.
Máa gbé débẹ̀.
Ṣé o ti gbé débẹ̀ ni? Ibi tá a ti pè é lọ́jọ́ yẹn, tẹ́gbọ́n ti dá yín dúró yẹn. Ó ní hostel kan tó yẹ kọ́ síbẹ̀, wọ́n ṣẹ̀ ralẹ̀ yẹn ni. Hostel yẹn, hostel nìkan, obìnrin nìkan ló gbà síbẹ̀. Bóyá ìwọ̀n tó wá lọ ṣe tẹ̀gbọ́n ṣá. Bóyá rúùmù mẹ́ta tí ọkọ̀ di tiẹ̀ gangan náà tẹ́kọ̀ tiẹ̀ wà ní wàhálà ọkàn tí wàá fi ṣetán school yìí. ₦5 ò ní ná, ₦5.
Mímì jẹ́ sọ kankan fún ẹ lẹ́yìn yẹn,
Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ ẹ̀ tí kò bẹ́ẹ̀ ṣọ́ fún yẹn, o lè ní kọ́ máa bẹ̀ kọ́ àwọn àna kọ́ máa squat kọ́ ṣe gbogbo ẹ̀.
Babes, how far now? Wọ́n jẹ́ káwọn lè máa kógbó sí ẹ lórí o. Jẹ́ lọ fún rẹ̀ gbé, má lọ gọ rẹ̀.
Ọdún ọdún ó ti yá jọ. Wọn lọ ní. Lọ́wọ́ ṣé wò rí kó bízì?
Ẹ wọ́n jẹ́ ká máa lọ jọ.
Tó tẹ̀ máa ń ṣe yìí gan. Ẹni sùúrù. Àìlẹ́ ìkúmọ̀ láti
Má dà tiẹ̀, má dà lóhùn. O mímì, ṣorí táwọn lè ṣe bàbá ẹ̀ sìn, àwọn tó máa ń tẹ̀lé àwọn ọmọ ṣìkà tẹ̀sẹ̀ mọ́rìn ni wọn. Àwọn tí ò bẹ̀ ṣán fún tí wọn rí. O mọ̀ irú ọmọ kan sọ fún mímì kó lè mọ̀ pé kò ń sọ̀rọ̀ ẹ̀ ni. Kò sọ́jà ṣọ́ọ̀bù àwọn eléyìí mọ́.
Benzema, èmi ò fẹ́ wàhálà o. I don't want trouble. Please, ìgbà yẹn ló máa sọ pé student kan, ọmọ mass com kan ló ṣe kíní kan. Ẹjọ́ torí tó lọ, jíjẹ́ mi ni mo jókòó.
Kò sí wàhálà kankan.
Mi like ti ṣe àwọn opportunity báyìí kéèyàn máa lose ẹ̀ báyìí. Sórí, jẹ́ kí n sọ kankan fún ẹ, mímì, jẹ́ kí n sọ kankan fún ẹ. Sórí gbogbo nǹkan tá a sọ yìí, tí kò bá jẹ́ òótọ́, tó bá rí wọn títí dá mi lù wá.
Yeah, like you said, ẹ̀kan ni màá bá wọn sọ̀rọ̀.
Tí ẹ̀kọ́ ṣe bá wọn sọ̀rọ̀ Wàá rí pé àníkọ́ ẹ̀ tó máa fi bá wọn sọ̀rọ̀ lọ.
Ẹ̀kan.
Gbélé pawó, gbélé pawó, gbélé pawó, gbélé pawó, iṣẹ́kíṣẹ́, gbélé pawó.
Like I said earlier, mi ò ní gbà ju bóyá bí 10 minutes lọ.
Okay, it's fine.
All right, thank you. Roland lorúkọ mi.
Roland.
Yeah.
I'm Mimi.
Oh, Mimi. As in who Shasha Mimi?
No, Mimi Sola.
I see. Mimi Sola. That's a nice name.
Thank you.
I'm sorry, are you a student here or indigene here?
Of course, I'm a student. Mass comm.
Ronnie. Mass comm?
Yeah.
Department Dr. Kayode Adebayo, you know.
Yes.
Oh, I know him. He's a friend. Actually, èmi ò kí ń ṣe student in bí, but mo láwọn cousins, àwọn àbúrò tó wà ń bí mi dẹ̀ máa ń yọjú sí wọn every time tí n bá ti wà round. In fact, àwọn department kọ̀ọ̀kan máa ń invite me bẹ́ẹ̀ yẹn tó fẹ́ ṣe event and all that. Like that your department, yeah, mo ti like 2 years ago, mo help night wọn kan tó ṣe and all that, dinner night and all that.
Oh.
Actually, when I saw you, mo kàn like it and I felt I can actually meet you. So mind if we can just be friends, just friends. Like, well, you can see me as a big brother.
Just friend.
Oh, trust me.
Okay then, it's fine.
Ah, fantastic. So, can you schedule a can itinerary for later in the day? You can hang out for a dinner.
Let's exchange concert first.
Oh, really?
Ẹ̀gbọ́n, ẹni pọ̀ mọ̀ yẹn ń ṣe bákan bákan.
Ọlọ́run, bó ṣe máa yàn. As in, wọn ò kàn dọwọ́ rú information ọmọ ẹ̀ kàn dàrú. Ó dà pé ó ti rán láti pé bí a pé mo nífẹ̀ẹ́ ọmọ like wọn. Do you understand?
Máa parí ẹ̀.
So ti di pé ah, mo show interest. Fẹ́ máa ṣe normal ṣàkárà ní ṣàgbàgbà. No, that kind of thing no dey do move me at all.
Okay. Ẹ̀gbọ́n, I feel you, ẹ̀gbọ́n. Ẹ jẹ́ kí n já yín kí n gbẹ̀yìn débẹ̀. Ọmọ yẹn fẹ́ ṣe birthday of recent. Yeah, in few days time, so fẹ́ ṣe birthday.
Are you saying if I celebrate in a very big way?
Big baby ti báwo, ẹ̀gbọ́n, ẹni tó bá lówó ló ń ṣe bẹ́ẹ̀ dé báyìí dé lélẹ̀ bẹ́ẹ̀ ṣe. Akọ̀rí recently táwọn ọ̀rẹ́ kan post ìnádì ìnádì ìnádì, sọmọ ìfẹ́ ṣe birthday in 2 days time dẹ̀ ni Ọlọ́run.
So ẹ̀gbọ́n, tó ṣe wà yẹn, ẹ̀mú kan tó máa ṣe fún mi. Ẹ kò rọra ṣe surprise kékeré fún àwọn onípàràrà yẹn, ó mọ̀ tó máa tún pánpánpán tó máa ṣe bíi
Báyìí báyìí
Àní fèrè.
pé ẹ òun ṣe wow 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 wow.
Ọdún wàá o.
Á fọ́ pẹ́rẹpẹ́rẹ.
nǹkan tó ṣe fún rí.
Jíjà mi tán. Mo máa rẹ̀. Màá gbéra mi débẹ̀ fúnra mi.
Kí ni wọ́n ṣe?
Hello? Mimi. How are you? Báwo ni? Anyways, bó tiẹ̀ sọ fún mi àti gbọ́. Happy birthday in advance. Yeah. All right, okay. Mo kàn ní kí n kí ẹ pé happy birthday in advance náà ni. Má worry, má worry. Màá send nǹkan birthday ẹ sí ẹ. Hmm? Okay then. Go take care.
Ẹ̀gbọ́n má bínú o.
Ẹ má ẹ kí n lu wọ́ọ̀dì. Ẹ̀gbọ́n ẹ sán lórí gangan gan ni o.
Bí wèrè.
Ẹ bá ká dánwò yẹn bẹ̀rẹ̀ sínsìn lórí ọ̀tà kò sáré sọ sínsìn.
Ọmọ ẹ má máa gbọ́lá gan o.
Mo tún lò kọ́kọ́ sìn.
Ok.
Irú ọmọ yẹn, irú bẹ́ẹ̀ tó fẹ́ ṣe. Tí má kàn wá lose change bí 500K kan tí mi ò need, nǹkan dá lórí náà.
Ẹ̀gbọ́n ẹ má bá ọmọ yẹn jẹ́ fá wà.
Ẹ̀gbọ́n, ẹ má bà ọgbọ́n ọmọ jẹ́, operation ló ń gbogbo nǹkan tó wà ń ta yìí sí nǹkan tẹ́ rọra sọ yìí. Ẹ̀gbọ́n, irú ọmọ bẹ́ẹ̀ yẹn tẹ́ bá kò rọra fún ní bí 150 àbí 200. Táwọn ọmọ èmi dẹ̀ máa bá package ẹ̀, máa pa àwọn onípàrọ̀ fèrè, máa tó blóńbló, wọ́n máa ṣe gbogbo ẹ̀, máa pè wọ́n wá.
Owó yẹn á tún wá yọ wá á tún wá yọ wá.
Àjọ lójú inú owó yẹn ó ti yẹ, àwa yọ, a máa fi sápò, a máa lẹ̀. Àwa máa tún ní level ní school, ẹ dẹ̀ mọ̀ pé mi láìka kọ tẹ́lẹ̀ normal, ẹ mọ̀ mí.
Ẹlẹ́gẹ̀ẹ́ ni. Òjò dẹ̀ máa ń pè gẹ́lẹ́ kọ̀ọ̀kan.
Ẹni sọ̀rọ̀ ọ̀pọ̀ tẹ̀ sọ́n sìn pé owó yẹn ti pọ̀ jù kí wọ́n lọ tún fáwọn ọmọ yẹn level tó yẹn.
Ọlọ́run.
Ok, ó ti yẹ o. Dá máa ṣe rè. Màá fẹ́ ní 50 bay.
Lọ́tọ̀.
50 bay yẹn, ìyẹn dì mú. Mo fẹ́ ṣe nǹkan ní kó máa fẹ́yìn gan level lọ́gbà yín. Wọ́n bí ṣe tẹ́yìn gan bá tún kọnu sẹ́ni ọmọ. Ẹ̀rẹ́ máa fẹ́ ṣe reference pé wá ọmọ tá gbé fẹ́ wọn àjọ sọ náà ṣe láwáyá fún ẹ̀.
Lágbàsá dáràn. Lágbàsá dáràn.
So na so e be o. So no be say one thing one thing sí ẹ jẹ́ kí n tọ̀ yín. Ṣé rí èèyàn máa ń da omi síwájú ni àbí tẹ̀lẹ̀ tútù. Èmi náà tí mo fẹ́ ná dúró ẹ̀ lórí ọmọ kan. Kò ń ṣe òun nìkan ló máa jẹ ìyá ẹ o. Bó ṣe wà yẹn, àwọn ọ̀rẹ́ á jẹ ìyá ẹ̀. Àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ á jẹ inú ìyá ẹ̀.
But Ẹ̀gbọ́n, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ.
Torí ẹ, àwọn yẹn máa ṣoṣo fí wá.
Tẹ ṣe wà yìí, ẹ máa ti láàfin.
Hello. Tó wá gbọ́, máa kọrin kan wá ní ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Kí la ti ṣe rí? Àti jàdù kiri, àti jẹ àlù rí, àti jẹ white, àti jẹ black, àti jẹ jamo.
No, no.
Kò sí táwọn ti jẹ rí.
Kí lè wá rí lọ́mọ yẹn? Kí lè rí lọ́mọ yẹn?
Àwa ti débi odi rí.
Ẹ̀gbọ́n, báwo ló máa dún? Ẹ̀gbọ́n, ẹ má bínú, odi yẹn báwo ló máa dún tẹ bá ṣe?
Ẹ má bínú. Ẹ lè ṣàfihàn rẹ̀.
Ààfin ló dùn jù, ẹbí wọn máa pọ́n sílẹ̀.
Ok, ẹ̀gbọ́n, ṣe ti ṣàràrà náà rí?
Àwọn yẹn tún wá bad torí pé center of gravity wọ́n máa lò.
Yéè!
Wàá rìn mọ́ bẹ́ẹ̀ torí ẹ.
Oh!
Hello, Mímí Sọ́lá mi.
Hello, sister mi.
Báwo ni?
I'm fine, you?
Báwo ni school?
Ah, sister mi, mo really enjoy ara mi. In fact, àwọn ọ̀rẹ́ mi ṣe surprise party fún mi. And if this guy just toaster mi ni o. Òun ló plan pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tó fi ṣe surprise yẹn fún mi, tó fi throw party fún mi.
Mímí.
Ma.
Ṣé nǹkan tá a rán ẹ lọ sí school fún nìyẹn ni? Kó lọ máa rìnrìn òru. I will not take that.
Okay.
Ṣó mọ nǹkan tí ojú mi rí tí mo fi sanwó school? Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo kò fẹ́ kó face studies ẹ̀. And be a good girl.
Okay, ma, I'm sorry.
Má lọ máa jẹ́ kí statue ẹ lọ máa deceive ẹ o.
Okay. I'm sorry. So I want to tell you something.
Just face your book. Come out with flying colours and that's it. Mi ò fẹ́ gbọ́rọ̀ ọkùnrin kankan lẹ́nu ẹ̀.
No.
Ó dàbọ̀, bye.
Ah, sister mi. I still want to talk to her.
Kí ló ṣẹlẹ̀? Mo rò pé ìwà àtàntí ẹ̀ lẹ jọ ń sọ̀rọ̀.
Ẹ nà.
Kí wá ló dé tó fi kọ̀tẹ̀?
Èmi kọ́ mo kọ̀ tàwọn lọ́kọ̀ tẹ̀.
You sure?
Ẹ nà.
Ṣé kò sí?
No.
You sure?
Okay. Yeah, I got the favor me.
Ṣé o rí báyìí?
Oh, Kotokwa is it's
But what surprised me, like, it's amazing. You just made my day. Thank you so much.
It's all right. Mo ṣá wish pé o really fun and àwọn ọ̀rẹ́ náà were satisfied.
Bóyá tí nǹkan mi bá wà tó ju satisfaction lọ, bóyá ká lò. Thank you so much.
It's all right. It's all right.
So, ilẹ̀ ti ṣú gan, so má lọ drop me.
Mo fẹ́ pass night in bed.
Of course no. Ó yẹ kó mọ̀ pé mi ò lè sùn bí náà. Torí pé wàá drop àwọn ọ̀rẹ́ mi gan, mo ṣe rò pé òkè kí n tẹ̀lé wa tẹ̀lé fi yẹn mọ́lẹ̀.
Okay, so ṣòfin kò bẹ́ẹ̀ ká kàn wá hotel kan ká hang around.
No, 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 no. Mi ò lè sùn ta. Wá drop mi padà sí hostel.
Wọ́n tí mo dá wọlé tí mo ń change tí mo fi pé I feel at home. It's alright, no problem.
Okay.
Alright, after you.
Okay. Thank you. Please, please.
Please,
Please. No, please don't do this. No. Please, no, please, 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 don't please, please.
Yes or yes?
Please, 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 chill, please. Hold on now, ní sùúrù. Ah, somebody, please, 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 don't
Má lọ gbọ̀n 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 gbọ̀n. At the end of the day, wọ́n ní.
Somebody help me.
Ah, ọmọ. Hello?
Hello.
How far now? Hey.
Land how far?
Babes, o ti máa bọ̀ náà, carry on now. As in, maybe I see you tonight.
Ah, ìwọ náà ṣàmọye owó mi.
Má ṣe dáadáa náà, máa fún ẹ ní nǹkan.
Ah, tó bá ti sọ bẹ́ẹ̀.
Mo kàn ti miss ẹ náà ni, kò sí nǹkan kan, kò sí.
Torí kò wà convenient fún mi rárá láti jáde. Èmi mo kàn fẹ́ fi rest, mi ò fẹ́ lọ síbi kankan rárá.
O lè jáde mọ́. Létí létí báwo? Ok, máa wọlé mo kàn máa order taxi fún ẹ láti bí.
Okay.
I fit come pick yourself.
Ẹ no wàhálà.
Ìgbẹ̀yìn ní dọ́lọ́kù wàdà sàgídá dìgá ní gbé ha. Ẹ̀ẹ́dẹ̀ lọ jáwọ́, Sàgíyá ní gègé o, Sàgíyá ní gègé o. Singale, singale gbélé pawó.
Yeah.
Stop.
Stop báwo?
Stop.
Kí ni jẹ́ stop? Èmi tí mo ti miss ẹ ò tiẹ̀ kí miss èèyàn.
I miss you.
I miss you. Ah.
Stop.
Stop kí ni?
Oh, I don't like all this.
You don't like You don't like what?
Stop.
Àwọn àṣẹ náà yẹn o. Mo ti miss ẹbí rẹ̀, mo tiẹ̀ lè dúkà wọlé. Ṣé o yẹ? Wíìgì òsílẹ̀. You like wíìgì tó you are.
Oh, babe, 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 babe. Come on, come on. Let's go inside.
Inside báwo ni mo nílé mi?
I know.
Nǹkan tí mo lè ṣe ni pé kí n tilẹ̀kùn lẹ́yìn kó máa wọlé. Lẹ́yìn ìyẹn kò sáyè kankan. Inside yẹn. Yóò punish inside.
Calm down.
Calm down bẹ́ẹ̀. Mo kò tí mo ṣe tó ṣe wà ní. Àwọn ní calm down. Calm down báwo kí ló ṣe ẹ́? Calm down. Àṣeyẹ fún mi.
Ẹni ó bá bá wí kó ṣàtúnṣe sí. Ẹni ó bá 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 kó ṣàtúnṣe o. Ìṣọkùnrin ìṣobìnrin ẹ ṣàtúnṣe o. Gbélé pa ó yẹyẹ pa ó yẹ. Nàgàlẹ́ka Sandiya gbélé pa ó. Ah, yeah. Gbélé pa ó. Yeah. Gbélé pa ó.
Dókítà, ẹ dẹ̀ bá mi sọ̀rọ̀, kí ni kí n ṣe báyìí?
Ti rí, jẹ́ kí n sọ nǹkan tó wà important. Abortion is not an option. Ẹ má sọ̀rọ̀ nípa abortion rárá. Mo fẹ́ kó mọ nǹkan kan. Bí ọmọ ṣe jẹ́ blessing, bẹ́ẹ̀ ni abortion jẹ́ danger fún all women. Ó dẹ̀ wà important fún ẹ láti mọ̀ pé this child is a blessing to you. It's a blessing. Má lọ endanger life ẹ.
Doctor, ibi lẹ wà.
My dear. Ah, mi àtàwọn patient mi sọ̀rọ̀ ni.
Oh,
Alice, how you doing?
I'm fine.
All right.
Okay, later.
See you. Mo lè fẹ́ kẹ́ mọ̀ wípé bí ọmọ ṣe jẹ́ blessing, abortion jẹ́ danger fún obìnrin.
Doctor, mo mà ti lóyún nìyẹn.
My dear, take it or leave it, you're pregnant. It's just that take good care of yourself. Do what is normal, okay?
Okay.
Ṣùgbọ́n. All right, darling.
Thank you.
All right then. Go take care.
Ẹni bá bímọ kó tá mọ́ o. Ẹ wá wo Alice. Ẹni bá bímọ kó tá mọ́ o lọ́nà tó tọ́. Ẹ tún wo mímí.
Ẹ wo ohun owó sáyé dà o. Òbí ò lẹ́nu ọ̀rọ̀ lè gàdé.
Tí n bá get it right, nǹkan tó ń gbìyànjú àti sọ fún mi sì ni pé o fẹ́ keep oyún náà.
Yes. Because of my life, I don't want to abort at all.
So, o mọ̀ tẹ́lẹ̀ pé o lè abort. O dẹ̀ allow unprotected sex. O dẹ̀ insist on protection. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kò kí n ṣe agreement mi àti ẹ̀ ni.
I know, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò mọ̀ pé ọ̀rọ̀ oyún máa wáyé bẹ́ẹ̀.
Oh, I see. Off first. Náà jẹ́ kí n bèrè kí n lọ́wọ́ ẹ̀. Ṣo fi pé o fẹ́ kí mi àti ẹjọ́ lọ́mọ papọ̀?
It all depends on you.
That depends on me. Okay. Ọlọ́run á sọ ẹ́ láì tàlàáfíà. You can keep the baby. Keep the baby.
Like,
Keep her baby. It's all right.
Ọ̀rọ̀ Alice bí mo ṣe rí ni. Alice kò dédé wá sọ fún mi wípé pẹ́pẹ́sẹ́ o, òun ti lóyún. Ah, ah, nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílé yìí, sísá mi, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ yìí báyìí?
Ká dúpẹ́ fọlọ́run, ọ̀rọ̀ fáríwọ̀ ṣoré ní gbẹ́kànga ìyẹn ògbẹ́jì. Ẹni tó kó síbẹ̀ náà ò dá lápá. Ó ní òun ẹni tó fún un lóyún.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fún lóyún náà ò sì deny pé òun kọ́ lòun fún lóyún. Tiwa tọ́pẹ́ àwọn míì báyìí, ẹ̀ṣẹ̀ báyìí náà máa fi ṣòro lóyún dé. Ṣèbí ẹnu ká pé àwọn bàbá àgbà, ká pa àwọn bàbá mẹ́tò, ká mọ́jọ́ ìyàwó, ká lọ gbọ́mọ kí bàbá. Ó ti tán, àbí Alice? Ó ń dáàrẹ yáṣà jẹ̀bi.
Alice, Alice, Alice.
Ìlànà kọ́ mọ́ kà.
Ṣó fi pé nǹkan tó ṣe yìí, ṣó fi pé ó dá kéèyàn máa jump gun? Ṣe bọ́ ní létò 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 ní gbogbo nǹkan.
Lẹ́sẹẹsẹ ni ìgbésẹ̀ kan sí kejì èjì sí kẹta.
Ṣé kí n ṣe pé ìwà àtọmọkùnrin náà ẹ kọ́kọ́ wá mọ̀ wá ná, àti mọ̀ ẹ fẹ́ra yín níṣu lọ́kà kó tó wá di pé ẹ foyún ẹ toyún bọ ọ̀rọ̀ yín, o kò dédé mu látẹ̀yìn, o mú sọ wá síwájú, kó dáa.
Tí ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀, tí ò jẹ́ Mr. Boxer ló gbé wálé. Àwọn míì tó bá ti dọ̀rọ̀ olóyún dé báyìí, ìgbàgbà ìgbù ìgbàgbà ìgbù ni. Ẹ̀dẹ̀ dúpẹ́ tí wọ́n ò rí bẹ́ẹ̀. Ìgbà wo la máa lọ gbé Ìyábọ̀ kí bàbá? Kò jù bá ń lọ.
Kí ni?
Hello?
Ẹ ti wọ́n tún dé.
Hello?
Ta ni?
Ẹ́ kí ló ṣẹlẹ̀?
Kí ni? Ta ni?
Okay.
Ẹ kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Mo ń bọ̀ bẹ́ẹ̀ sìn, mo ń bọ̀, mo ń bọ̀.
Níbo? Bo?
Mímísọ́lá ni.
Ẹ kí ló ṣe?
Ó sọ pé ó faint ní school.
Yá! Ẹ mọ́mi ẹ
Kí ni?
Ẹjọ́
Ibo?
ó ló dákú ní school.
ẹ kí ló ṣe?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí èmi lọ náà kí n mọ nǹkan tó ṣe náà.
Tí ò ṣe pẹ́jẹ̀ tán lára ẹ̀.
Ẹ má worry, máa rí yín náà. Mo ń bọ̀.
Ah, Alice, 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 jọ pè mí. Tó o bá pè mí fún wàhálà ni o, èmi náà máa bọ̀ ní o.
Mo tún lọmọ dákú àbí báwo wá lélẹ́yìí? Irú wàhálà wo wá làwọn ọmọ yìí ń kó wa yìí?
Kí ló ṣọmọ yìí? Ṣé kí ló lè ṣe náà?
Mímísọ́lá, dókítà sọ wípé o lóyún. Ìwọ lóyún. Ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ nígbà tó ń lọ sí school. Mímísọ́lá, mo máa bẹ́ ẹ sọ́tò. Kó lọ sí school, kó kọjú mọ́ ìwé ẹ̀. Gbogbo owó tí mo kó jọ tí mo fi rán ẹ kó lọ sí school, kó lọ kọjú mọ́ ìwé ẹ̀. Oyún ni wọ́n gbé padà wálé fún wa. Mímísọ́lá, kò bá má jẹ́wọ́. Kò bá má jẹ́wọ́ rárá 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 rárá. Mímísọ́lá, ó dójú tì rẹ̀. Ó dójú tì mí. Mímísọ́lá, ó tún dójú tì mọ́mí. Ó dójú tì gbogbo ẹbí pátápátá. A ní kí wọ́n lọ sí school, kó lọ kàwé, kó di graduate. Bíbí ò bá tiẹ̀ lọ, káwọn ló lè di graduate ní family wa. Oyún ló lọ gbé wálé fún wa, Mímísọ́lá. Mímísọ́lá! Ó lè sọ̀rọ̀. Ó lè dáhùn. Ah!
Sorry. I'm sorry. Trust me. Mi ò mọ̀ mọ̀.
Ìwọ ò mọ̀ mọ̀. Àbí? Ìwọ ò mọ̀ mọ̀. Oh, oyún ti di nǹkan tó ń rìn káàkiri ní street tó kò gbé. Àbí oyún jẹ́ nǹkan tí o rà torí tó pàtẹ lórí gbá bí àkàrà tó wá jẹ́ tó wá doyún. Mímísọ́lá. Mímísọ́lá, kò bá má jẹ́wọ́. Mímísọ́lá, kò bá má jẹ́wọ́ rárá ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Ládùúgbò gbogbo nǹkan tá a ṣe fún ẹ. Ah. Mímísọ́lá, ta ló fún ẹ lóyún?
Ẹ ronú o. Ẹ má ṣe kánjú
Mímísọ́lá lóyún. Mímísọ́lá ti lóyún. Nǹkan tó ṣe faint ní school nìyẹn.
Mímísọ́lá lóyún?
Bẹ́ẹ̀ni.
Mímísọ́lá jáwo. Àti ẹ̀gbọ́n ọ̀wọ́, àti ẹ̀gbọ́n ọ̀wọ́, ẹ̀gbọ́n agbọ́ ọ̀wọ́ àgbà. A lè dúpẹ́ ìwọ́rẹ́ èèyàn gbà. Ìjà wo la bí Mímísọ́lá náà? Olórí burúkú èèyàn wo ló fọmọ lóyún fún mi? A ṣe èrè má ṣàǹfààní wo ló kì í mọ́lẹ̀ tó bá sùn tó fún lóyún?
Mọ́mì, ó ní wọ́n rape òun ni o.
Wọ́n rape?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rape ẹ̀. Onítọ̀hún ò ní ṣoríire. Tó bá kú re kò ní sùn re. Kò ní kú síbi táṣọ ẹ̀ wà. Àwọn tó ní òní jèrè ẹ̀. Wọ́n rape ẹ̀. Ẹ́ yé.
Ẹni bá bímọ kó táwọn o.
Ẹ wá wo Alice.
Ẹni bá bímọ kó táwọn o lọ́nà tó tọ́.
Roland, gbójú sókè kó sọ̀rọ̀.
Kò sọ fún mi wípé ìwọ kọ́ ló ní oyún tó wà nínú Mímísọ́lá yìí. Ó fún àbúrò mi lóyún ní kọ̀kọ̀. Ó fipá bá lò pọ̀ tó fi dóyún. Lọ sí fún ẹ.
And Roland, o máa ní ìdá tí tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ṣé lóòótọ́ ni pé ìwọ ló fipá bá ọmọ yìí lò pọ̀ tó tún fún lóyún?
Roland, Roland àbí kí náà ń pè é? Ìwọ ló bá Mímísọ́lá sùn tó fún lóyún. Ìwọ yìí kan náà ló fẹ́ gbọ́n ẹ lóyún.
Roland jọ sọ fún mi. Ìgbà wo ló pè mí tí mi ò dẹ́ lóhùn? Ó pè mí nínú yàrá. Mo máa jẹ́ ẹ. Ó lè jorí tí ètò jókòó sí iná. Màmá ń dẹ́ lóhùn. Jẹ́nu kitchen. I give you everything. Kí ló tún fẹ́? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ?
Iṣẹ́ èṣù. Jọ.
Tó fi jẹ́ ọdún àbúrò tèmi ló lọ ṣe sí.
Iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù àbí wọ́n gangan lè ṣù? Ó wo àbúrò ṣùṣùṣùṣù, ó fún lóyún. Ó kí ẹ̀gbọ́n mọ́lẹ̀, ó fún lóyún. Ọmọ ìyá méjì.
Iṣẹ́ èṣù.
Ah. Ah.
Ẹ wò ṣe mi ò mọ̀ pé family làwọn méjèèjì débi tó máa jẹ́ pé ọmọ ìyá ni wọ́n. Ẹ wò ṣé tẹ́rí, mo mọ̀ pé mo ti guilty o. Tẹ́ bá ní pé kẹ́ press charges against me fún rape, máa jẹ̀bi. Látàyé dọ̀run ni màá ti jẹ̀bi. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo kàn fẹ́ bẹ̀ yín. Ẹ kàn wò ó pé tẹ́ bá rán mi lọ sẹ́wọ̀n báyìí, kò sí ohun tó máa wà láyé ṣe bàbá àwọn ọmọ yìí. Ẹ kàn jọ, ẹ kàn ṣàánú mi ni. Nǹkan tẹ́ bá fìpá lè ṣe jẹ́ kí wọ́n jọ mọ́ bẹ́ẹ̀.
Bẹ̀bí jẹ́ òjẹ̀bí. Òkú ẹbí rúdúrúdú.
Mi ò mọ̀ pé
Ọmọ ìyá méjì.
Mi ò mọ̀.
Ẹ wò ó, mọ́mí, ẹ wò, ẹ má bínú. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà ti ṣẹlẹ̀ báyìí, àbí way forward la máa wá. Ṣẹ̀rí, èmi ò sí ìdí ìbàjẹ́ o, mi ò ń ṣọ̀rẹ́ wèrè, mi ò ń ṣọ̀rẹ́ olórí burúkú. Torí Ọlọ́run gan mọ̀ pé tó bá jẹ́ pé family mi ló ṣe sí, àti mú ẹ síta, àti pa ẹ́ dànù. Èmi ò ṣeré.
Wá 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 o, kò níbi ṣe sí o. Ìwọ wá sọ pé wò ń ṣọ̀rẹ́ òṣì. Ẹni tó ń bó lè rí olè lòun náà.
Má.
Ìwà kan náà ló wà nù yín.
Ẹ̀yin ìka èèyàn abatẹni ẹlẹ́ni jẹ́ yìí.
Bọ̀ mọ́mí ẹ ní bínú náà ní nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Òun náà dẹ̀ ní ó kú ti bẹ̀bẹ̀ náà ló tó.
Jóná sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìbá yé mi dáadáa. Roland, ìwọ fún ẹ̀gbọ́n àtàbúrò lóyún sí àsìkò kan náà, sí táìmù kan náà. Àbí?
Sori ọ̀rọ̀ yẹn ò tẹ̀ yín lọ. Fine. Ẹ̀gbọ́n na my chikala wey be say anytime, anytime, I dey always sort am well. But ṣé tàbúrò yẹn kàn wá bẹ́yẹn náà ni, no be say na ṣàmọ̀ na, no be say bóyá one thing one thing ọjọ́ yẹn àtijọ́ wà ní cloud nine, akọ̀rọ̀ ṣeré gbogbo ẹ̀kọ́ ṣàkàn já mọ́ra wọn, akàn ṣàkàn ju súpì fún súpì ni súpì dẹ́ lọ á súpì mọ́ bẹ́ẹ̀. Ṣé you get? So no be like as people dey talk am say bóyá ó rape àbúrò ni, bóyá ó fẹ́ gbà tàbúrò lóyún lẹ́ẹ̀kan náà ni, no be like that. Get as this thing be.
Bí ọ̀rẹ́ jọ sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí ni cloud nine àbí ten, ṣé ten ló wà ní ṣé yẹn ló jẹ́ kó rape ẹ̀? Ẹ̀ṣẹ̀ ní kí ṣe nǹkan tó dáa. Bíbélì tèmi kan sọ fún mi wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Tó bá dẹ̀ ṣe léyìí, ìjọba máa fi ẹ̀ jẹ, ó ò lè lọ scot free.
No, ká tiẹ̀ gbà wípé ẹ̀gbọ́n ọmọ yẹn, ìwọ àti ẹjọ́ wà lórí ọwọ́, fine. Bẹ́ẹ̀ kí ló dé tó ṣe fi agídí tó fi rape àbúrò?
Rape? Rape?
Wo bí báyìí, ẹni tó bá ti jẹ́wọ́ àbùkù àbí ìwà tó tí ò dáa rárá, èmi máa ń yọsẹ̀ ni. Mo dẹ̀ máa ń sọ pé tó bá kú ọ láti máa wà níbi tó ti máa wùwà burúkú, kí Ọlọ́run kó mú mi sọ́dọ̀. Yes. Yes, o gbọ́ nǹkan tí mo sọ.
Ìwọ náà máa kó sọ̀rọ̀. Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ha! Níwọ.
Kí ni?
Wọ́n tó bá kú ọ̀la kó wa mi kan tí ò dáa.
Ẹ̀hẹ́n, kọ́lọ́n gba ẹ̀mí mi. Mi ì ẹ́fà sí níbi nǹkan tí ò kó gba ẹ̀mí mi.
Kí Ọlọ́run.
Ah! Ẹ̀.
Wẹ́ àwa bá nìyẹn. Ok, sórí tẹ̀ ń tó lé lárí. Tèmídélé nìyẹn. Tí ẹ náà ń bọ̀ lọ́la o.
Bí ti báwo nìyẹn?
Wọ́n tí mo mọ̀.
Bí ti báwo?
Sórí kinní kan lélẹ́yìí o. Òjò ń pa iyọ̀ mi báyìí sìn. Orí ẹ̀ ń yọ̀. Ìwọ náà má bàbá pé tó bá yá tó jò bá rọ̀ tán òun ń bọ̀ wá rán o.
Bẹ́ẹ̀ni.
Tó bá mẹ́ẹ̀tì orí ẹ̀ pátápátá.
Ọkùnrin mẹ́tì orí tèmi.
So torí pé mi ní challenges nísìn, wọ́n ní ẹ kinní kan kankan, wọ́n wá fi ń ṣe ẹ̀yẹ, oní tó bá kú ọ̀la kí wọ́n wá bí wọ́n bá ti wà burúkú.
Yes.
Lẹ́nu tiẹ̀.
Bẹ́ẹ̀ni. Kọ́lọ́hún mú mi sọ́dọ̀.
Mo bá ẹ dé.
Ó bá mi dé.
Ọ̀rẹ́ wa, kí lè fẹ́ ṣe fún mi láti ràn lọ́wọ́?
Wá, èmi Ọlọ́run tèmi fẹ́ fi ràn ẹ́ lọ́wọ́ o. Ó máa face music ẹ̀ ni o. Ìjọba máa ṣèdájọ́ tó tọ́ fún ẹ. Èmi ò mọ̀ ń pa ẹ̀, mo ò lè support nǹkan tó ṣe.
Bẹ́ẹ̀ni. Ah! Ó gbúdọ̀ jìyà ẹ̀. Ìwọ ló dá lọ síbẹ̀, ìwọ ló dá rape ọmọ. Ọmọ sọ fún ẹ pé òun ò gbà. Ìwọ ń sọ pé o ṣe under the influence of alcohol.
Kò kí n ṣe ẹ̀.
Dá jìyà ẹ̀, ọ̀rẹ́.
So evidence against me ni.
Kí ló ń sọ?
Mo ní mo ti yọ, ọmọ ẹ náà ti yọ.
Ìwọ ti yó.
See, consensual kíní ni kíní yọ. Yes.
Consensual wo ló wà nínú rape?
Àjọ kò ṣe pé rape directly báyẹn.
Ṣó gbà fún ẹni?
Àjọ àì ni.
Ẹjọ́ high. Under the influence of alcohol ló ṣe ṣe nǹkan tó ṣe, àbí?
Àtijọ́ ṣe nǹkan tá a ṣe.
Wàá rojú ẹ̀ ní court. Ó ti dandan.
As my friend tó yẹ kó dúró tì mí kí n má ṣẹ̀wọ̀n, òun dúró tì mí báyìí pé kí n ṣẹ̀wọ̀n àbí?
Bọ̀bọ̀. Bọ̀bọ̀.
Wàá kó tiẹ̀.
Wàá kó ní tiẹ̀ wájú náà.
Wàá kó ní tiẹ̀.
Wàá kó ní tiẹ̀ wájú.
Wàá gbọ́ o, jẹ́ rán ẹ létí o.
Torí mi kí ni?
Ìwọ tó ń claim saint lénìí.
Ẹ
Ìwọ ẹni bí lánàá tó pé kí n lọ kọ́ hostel sẹ́gbẹ̀ẹ́ school bì kan pé ẹ kí n gba àwọn obìnrin nìkan bẹ̀, kí n máa mú wọn kọ̀ọ̀kan, ká máa pa wọ́n bí ẹ̀dìyẹ, kí n máa fún wọn lẹ́yọ kan, kí n mọ wọn méjì, kí n fún lẹ́yọ kan ló wá ní pé wọ́n ní síbi ìwà burúkú mọ́sìn.
ok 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 Bọ̀bọ̀, ìgbà ìmọ̀ ni. Tó bá jẹ́ pé mi mọ̀ pé irú èèyàn báyìí ló jẹ́ ni, tí mo mọ̀ pé rapist ni ẹni, mi ò ní fún ẹ nírú advice yẹn.
I see.
Yes, mi ní fún ẹ nírú advice yẹn.
Lákàyè rẹ̀ ọ̀sìn mọ̀nà lómi nífẹ̀ẹ́ jẹ̀wẹ̀ ogun ni gèjẹ pé o ò ṣe ẹ̀gbọ́n àtàbúrò rí gèjẹ pé o ò fẹ́ yín bọ́ pátá ní ọmọlọ́mọ rí.
Ẹ bọ̀bọ̀, mi ì lè gé jẹ. Bọ̀bọ̀, mi ì lè gé jẹ. Mi ì lè gé jẹ.
Ìyan yìí mo rò nǹkan kan bí a kì í sàpàdà sí Amẹ́ríkà.
Sá lọ. Wo, tó bá sá lọ, wà láì máa mú pàṣẹ lẹ̀.
Ibo ló máa sá lọ? Wàá wá sá lọ tí màá mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Àwọn méjèèjì máa bímọ, máa gbọ́mọ wá fèmí. Èmi máa gbọ́n responsibility ẹ. O ò lè sá lọ. Bóyá o mọ̀ ń sìn tracker ti wà lára ẹ. Kó lọ sí Afghanistan, máa wá ẹ̀ kàn. Ibo ló fẹ́ lọ? O ò lọ anywhere. Máa gbọ́ wèrè, ó fẹ́ sá lọ. Ẹ ó sọmọ pọ́nmọ méjì mo ti bí, máa tọ́ tiẹ̀ mọ́ tèmi.
Èmi gẹ́gẹ́ ọkàn tí mo ti bí yẹn, ó pọ̀ ńlẹ̀ fún mi, ò lè wá gbọ́ ọmọ kan mọ́ra.
Ẹ ṣọ́ra fọ́rẹ̀ẹ́ o, Ọlọ́run pẹ̀lú mi.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Bọ̀bọ̀, ibo ló ń lọ? Ajọ́ ń lọ ni.
Sister mi, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn? Àbí ẹ kò máa wò mí níbi tó bá mi dá sọ̀rọ̀ yìí? Mímì, ò lóyún.
Kan náà wọ́n lóyún fún ọkùnrin kan ṣoṣo. Sister mi.
Àbúrò mi, tẹ́tí kò gbọ́ mi dáadáa. Ọmọ yín ò ṣàgbàfọ̀, òun kaṣọ wálé, ẹrú jù lè ẹ mú. Nígbà tí Alice tó ń gbé wá lódindi lódindi, tí ìwọ náà ń gbà gbangba gbangba, níbo ló fojú sí ń gbà yẹn? Iṣẹ́ wo gangan l'Alice ń ṣe tó ń délé mi tó ń sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹ̀, tó ń dé lọ́la tó ń sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹ̀, tó ò fi ọjọ́ kan pè jókòó kó béèrè lọ́wọ́ ẹ̀ pé owó tó ń gbé wálé yìí níbo ló ti rí? Alice wá di gbélé pawọ́ àbí? Ìwọ jẹ́ gẹ́gẹ́ bíi mánéjà. Owó tí Alice ń kó wálé, òun lẹ fi ń rán mímì ní school. Àwọn àgbà ti pariwo, wọ́n nílé tá a bá fi tọ́mọ, èrè ló máa wọ̀. Ṣọdájọ́ yín lójú ǹsìn àti Alice àti Mímísọ́lá inú odò kan báyìí làwọn méjèèjì dọ̀rùn lásì kó wá tán.
Sister mi.
Àbúrò mi.
Lóòótọ́, Alice ń kówó wálé. Lóòótọ́ ni mi bí pé bó ló ti ń rówó. Torí làákàyè tèmi ò ṣí sí gbogbo nǹkan tẹ́ ń sọ̀rọ̀ gbélé pawó gbélé pawó. Èmi wò pé kì í ṣáà ń ṣọmọdé.
Làákàyè ò lè ṣí sí i. Ọ̀gá burúdi ṣe ń jì. Mánéjà àwọn gbélé pawó. Nígbà tó ń jẹja tútù, tó ń jẹ tọ́kì, báwo ni làákàyè ṣe máa ṣí sí i? Ṣé o ti wá tán báyìí?
Ó dáa. Sister mi.
Àbúrò mi.
Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀.
Kí ni ká wá ṣe? Ṣé mímì ní kíní kò lọ ṣe oyún? Àbá Alice. Ó dáa. Ṣé mo wá fẹ́ kó àwọn méjèèjì pé kó lọ fẹ́ ọkùnrin kan náà ni ọjọ́ máa ṣe lọ́kọ-láya ń bẹ̀? Ṣé tí ìyáálé tí ìyàwó lọ fẹ́ máa ṣe ń bẹ̀ ni? Àbí kíni?
Àbúrò mi.
Máa.
Ilé ayé ló bá mi. Bí ìyá wa ṣe dàgbàdàgbà tó, mi ò gbọ́ nínú ìtàn rí dípòdípò tí máa rí pé ṣẹ́yún fún yàn. Èmi náà, mi ò ṣẹ́yún fún yàn rí. Ṣé o wá rí kankan nínú àwọn méjèèjì? Àti Alice ni, àti Mímísọ́lá ni, kò sí èyí tó máa ṣẹ́yún náà. Ọlọ́run ò ní jẹ́ ń lóko èèyàn lọ́rùn. Mi ní fọwọ́ ara mi gbọ́mọ sí torí ọmọ ẹ̀, ọmọ mi ni. Báwo lẹ ṣe á? Kí ni solution sọ̀rọ̀ tó wà ní?
Gbanzere gbanzoro, gbanzere gbanzoro, gbanzere gbanzoro, oh oh. Ẹ wá wo Alice gbanzere gbanzoro, gbanzere gbanzoro, oh gbanzere gbanzoro, yeye. Ah, ẹ tún wo mímí. Gbanzere gbanzoro, gbanzere gbanzoro, gbanzere gbanzoro, oh oh.
Ọkọ mi. Mímì. Mímì. Mímísọ́lá. Mímísọ́lá ṣàánú mi sí ilẹ̀kùn yìí. Mímísọ́lá ṣàánú mi. Ìmọ̀ ní fojú sunkún ọmọ, ṣàánú mi kó bá mi sílẹ̀kùn nítorí Ọlọ́run. Wo, má bínú. Mo fẹ́ fẹ́ ni. Kò sí nǹkan tí mo bá ṣe fún ẹbí mi, ṣàánú mi. Ṣàánú mi.
Ọmọ yẹn máa pa mí. Ẹyẹ ọmọ yẹn máa pa mí, mímí, ṣàánú nítorí Ọlọ́run. Mímí! Mímí! Hey! Mímí! Mímí, ṣàánú mi. Ṣàánú mi! Àbí tábò jẹ. Ṣàánú mi, mo sílẹ̀kùn ìfún mi. Ìwọ ọmọ ìṣàánú. Ṣàánú mi. Ọ̀dà mo ti fẹ́ ilẹ̀ yìí méjèèjì àbí bá. Ọ̀dà mo gbà ìyá ìyá ni mí, ìyá ọ̀ṣì ni mí. Mo ti gbẹ́ mi mo fà á. Àní sílẹ̀kùn jọ, ṣàánú mi torí ọ̀dà o. Mímí, mímí, ó yá mi pariwo mọ́ mi. Mímí. Alice. Alice, má fọwọ́ kàn mí. Alice. Alice.
Ma.
Alice.
Ma.
Wọ́n yẹ wá dojú tì mí. Alice, ò fi mí ṣe sí. Má fọwọ́ kàn mí. Alice. Àti wọ́. Àti Mímì. Ọkùnrin kan náà ló fún yín lóyún. Ní sùúrù o, má ìsunkún o. Má ìké o. Má ìké o. Má ìké o. Àkókò ẹkún ẹ ò tí ì yá o. Iṣẹ́ wo ló ń ṣe? Alice! Alice! Olóṣó ló ń ṣe. Ò ń gbélé pawó. Ò ń gbélé pawó. Alice, ò ń gbélé pawó. Ó ṣiṣẹ́ ṣiṣẹ́. Ọmọ yìí ti pa mí, ọmọ yìí ti pa mí, ọmọ yìí ti dojú tì mí. Mo bá ti ṣọmọ bí o. Ẹ gbà mí, ẹ gbà mí. Ẹ gbà mí, mo ti ṣọmọ bí, ẹ gbà mí o. Ah, Alice! Aláì mo ṣọmọ bí. Ọlọ́mọ pé mo ti ṣọmọ bí. Ah! Hey! Mo ti jẹ́wọ́. Mo sì jẹ́. Mo sì jẹ́ o láyé bí mo ṣọwọ́ náà. Owó ọkùnrin mò ń ná. Owó iṣẹ́ aṣẹ́wó mò ń ná. Owó gbélé pawó mò ń ná. Ó fi mi ṣe sí. Ọ̀dà, mo dà, mo dà, mo jìyà, mo dà, mo dà. Ah!
Wọ́n ní kó ní kálukú lọ ṣọ́ra. Ẹ̀já fura, fura lógún à. Ẹ̀wọ̀n wọn tí ó ṣàgbàfọ̀ tó kàṣọ wálé. Ṣé kò wá tó fura fura? Àmọ́ kò ṣàgbàfọ̀ ó kàṣọ wálé. Ẹ̀já fura. Kase, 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 nase diyakuwa.
Gbànzere gbanzoro, gbànzere gbanzoro, oh oh. Ẹ wá wo Alice gbànzere gbanzoro, gbànzere gbanzoro, oh gbànzere gbanzoro, yeye. Ah, ẹ tún wo mímí. Gbànzere gbanzoro, gbànzere gbanzoro, gbànzere gbanzoro, oh oh. Ẹ wá wo Alice gbànzere gbanzoro, gbànzere gbanzoro, gbànzere gbanzoro, oh yeah. Ẹ tún wo mímí. Ìyàlele misaruwa na miya rere o. Ìyàlele misaruwa na ruwa lele. Alice kí ló dé? Mímì kí ló dé? Zàyí kàtú iná ti yá lele.
Tansere miya nasarea. Taleko
Lele Ẹ wá wo
ka. Alice o. Mímì yo. Sekaleka mi katuwale. Mandala o.
Ẹ tún wo mímì. The little problem you're facing today is gonna be story tomorrow. Tó fi ń lo excuse and those excuses are baseless. Àní kò ní mí ní